Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣaléwádé ọmọ tán. Mẹ́ta tẹ́kọ̀ bọ̀ Ṣaléwá elébolo. Gbàǹjo ni nígboro. Èsì náà nínú dictionary kọ́pa alábàṣà yìí. Gbàǹjo ni nígboro. Ìwọ nìkan lọ́tún lọ sí ọmọ Ṣaléwá, kí ló dé? Gbàǹjo ni nígboro. Kọ́lọ́kọ́dọ́kọ́ rẹ̀ mú ládùúgbò. Gbàǹjo ni nígboro. Ìwọ ló nílànà bí ẹkùn apọkọjẹ. Àní máa ṣàwọn tó bí jẹ sí bí jẹ sọ́hùn. Gbogbo ejò jíjẹ ni fún Ṣaléwá. Ẹ bá ní sọ fún kó má ṣe kánjú lábẹ́ gbóná. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣaléwádé ọmọ tán.
Màmá tó kó abalẹ̀ jẹ́ o. Ṣàlẹ́wà má tó kó abalẹ̀ jẹ́. Wàlàkà kìlọ̀ bákàrà o. Ṣàlẹ́wà délé bolo. Kò sí bá ó ti ṣe bolo tí ò ní rùn gbẹ o. Mi ló lè ṣàlẹ́wà. Jáde ẹni bí ọmọ lọ ni o.
Mẹ́ta tẹ́kọ̀ bọ̀ Ṣaléwá elébolo. Gbàǹjo ni nígboro. Èsì náà nínú dictionary kọ́pa alábàṣà yìí. Gbàǹjo ni nígboro. Ìwọ nìkan lọ́tún lọ sí ọmọ Ṣaléwá, kí ló dé? Gbàǹjo ni nígboro. Kọ́lọ́kọ́dọ́kọ́ rẹ̀ mú ládùúgbò. Gbàǹjo ni nígboro.
Bọ̀tẹ́ ìbá kọ́kọ́ rí ẹ lásán yín lè mọ̀ pé ó wà lẹ́bàá yìí o.
Àwọn máa ń gbé nǹkan jẹ o. Èèmọ̀ orúkọ mi ni èèmọ̀ ọmọdé èèmọ̀ àgbà. Bẹ́ẹ̀ ni ṣé rí kòkó mi mímọ̀ kíkẹ́ lè wọnú rẹ̀ kí ó wà lábẹ́rin mi kí n gbé sára.
Ó jẹ́ really impress mi ná tẹ́ pé ah, ọjọ́ tí mo ti ń ní girlfriend mo ti mí dẹ̀ tó bá báyìí rí.
Irọ́ ni.
Ọlọ́run.
Ìwọ ǹjẹ́ mi sọ fún yín, ṣé kí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ṣé eré ọ̀dọ̀ Àjàní kí n mi lọ ni? Kí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ní ṣé eré ọ̀dọ̀ Àjàní kí n mi lọ ni? Wò ó máa lè lọ mọ́ òun gá pèpèpè bó bá sọ á jáde lọ.
Àjàní yóò jẹ́ really wà important bẹ́ẹ̀ náà.
Irọ́ ni o.
Kì í ṣe pé wà important yẹ. Ah, Àjàní ọdún náà máa pè yẹn. Kí máa yẹn má disturb mi jàre.
Ǹjẹ́ máa ń gbé kí?
Kò need. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó ń wówó lọ tó pàdé yìí lọ́nà. Tó bá rówó tán kí ló yẹ fi ṣe? Àbí? Torí kí lè fi ṣiṣẹ́ náà?
Bọ̀bọ̀dá, ìgbà mo kọ́kọ́ pàdé yín ní sẹ́ mo pé yín ṣe bákan bákan. Ẹ dàbí pé bẹ́ẹ̀ ṣe ni mo fọ́ọ̀sì rí débi. Ìwà débi tán ìwà fẹ́ lọ.
Mọ̀ pé ibi téèyàn ò bá dé rí tẹ́ pé ẹ téèyàn ò tí ì mìtì rí tó kàn dúró ọwọ́ yẹn wá fàákọ́ fẹ́ pé
Bẹ̀rù gan báyìí.
ọmọ gbòòrò.
Ó yẹ kẹ́rù gan báyìí bó bá lọ fi ń ṣe nǹkan kan.
Kò sí ní bẹ́ẹ̀ ṣẹlẹ̀ jáde.
Ó yẹ ǹjẹ́ ajá sí mí rìn.
Ah.
Kò sí.
Ah, jẹ́ rest díẹ̀, mi ń sweat.
Ìbọn ibè jáde.
Mo ṣe ń là àtúnjẹ. Ah.
Ọlẹ́rẹ̀ẹ́ o.
Chile náà, Chile náà.
Mọ̀súrù ni o, yèsí ọmọ sùkú yín, Mọ̀súrù pupa.
Ọmọ àdúgbò mi, mo mi bọ̀, mo mi bọ̀. Bóò ni kó wá sí ibẹ̀?
Kò sí, kó mú bá sí náà ni, tó sí díẹ̀ náà, bá a sì dé gbogbo ẹ̀ náà ní eré tá a sá tí mo fi débi. Ṣe rí?
Dá mi lóhùn látàárọ̀.
Jọ, mo mi bọ̀ o, mo mi bọ̀.
Ṣé ẹ lálejò ní ilé?
Bọ̀dá mi wà nínú ilé.
Bọ̀dá yín, ẹjọ́ ara yín ti rún mú, ti rún mú àbí?
Kí ni nǹkan kó wá sí gangan?
Yóò dáa fún Ṣé rí, mo ṣẹ̀ṣẹ̀ gba owó WAEC mi ni.
yín.
Bí mo ṣe wá gbà á, mo sáà ń pẹ́ra fún ọ̀rẹ́ mi Lúkú.
Bó ni yèmí ṣe kàn mí?
Bí mo ṣe wá gba owó WAEC mi, mo ti wá parọ́ fún mi ní owó lọ́wọ́. Mo wá ronú lọ o, mo pé ah, ká mo lè kó owó yìí sí lọ́wọ́ tí ò fi ní sọnù. Mo sì wá wò pé owó WAEC mi.
O baby.
Mi mo mi bọ̀, mo mi bọ̀, wọ́n fẹ́ gba nǹkan fẹ́ fi dáná ni.
Kò sí àwọn èèyàn mọ táìmù tó yẹ kí wọ́n máa wá check ẹ ni. Èmi ti set báyìí, mi ti ready.
Bóyá kí n sì wọlé kí n bá yín bẹ̀ wọ́n pé ọ̀rọ̀ owó náà là ń sọ.
Èní ni èrè tó lójú bọ̀dá mi le gan.
Ojú bọ̀dá yín le.
Kí mọ̀ yìí pé bóyá wàá gbé àpá kúrò ń bẹ̀.
Ìwọ lọ. Ṣé wá rí ẹ̀rù Lúkú wá ń bà mí, Lúkú ọ̀rẹ́ mi, kó wá má padà rob mi torí mò ń parọ́ fún ni pé n tí gbowó WAEC. Mo wá fẹ́ kó fún ẹ̀yin. Tí n bá ti wá kó WAEC fẹ́yìn, ṣé ń gbọ́? Ẹ̀yin ó kàn máa ń kó WAEC, ẹ̀ kàn máa ń kó sí ọwọ́. Tẹ́yìn bá ti wá máa ń kó WAEC sí ọwọ́ tán, èmi kàn wá wò pé irú WAEC tí mo kó fún yín o, tẹ́yìn kan ti kó sí ọwọ́ báyìí o. Ẹ̀yin mo wá wò pé tó bá ti wà lọ́wọ́ yín kò ní sí wàhálà kankan.
Jọ, nígbà ó sọ pé ó fẹ́ kó WAEC fún mi, ṣé mi jẹ́ báńkì? Ṣé ilé kó pamọ́ lé mi? Jọ, gbẹnu sílẹ̀ sọ̀rọ̀ tó ti gbọ́ bẹ́ẹ̀ ni. Jọ, fi títò bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Ṣé èmi jẹ́ píríncípà? Kò fi tọ̀ mí wá bẹ́ẹ̀ pé kí mi gbó WAEC. Ṣé o mọ̀ pé weekend la wà? Ṣé yẹ kó dúró dọjọ́ Monday?
Mo ti sọ náà lẹ́ẹ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé kó mọ̀ wá lọ jẹ́ pé Lúkú wà rob mi. Mo sì ní kémi kúkú kó owó WAEC. Mo ní owó WAEC. Ẹ wò, kó mọ̀ dàbí ẹni pé kínní. Ẹ wò, ẹrù rè, ẹ jí rí. Ẹ sá kó owó WAEC dání tí.
Ọmọ dáadáa ni.
Báwo ló ṣe báyìí náà jẹ́?
Mọ̀ mi bọ̀.
Ṣé kí n wá wọlé tẹ̀lé yín?
Mo wọlé.
Ẹ wá ṣe ẹ bẹ́ẹ̀ bọ̀dá yín sọ̀rọ̀ kójú òun rọ̀.
Dúró dúró. Ọmọ gidi ni ọ.
Yóò dá sálọ.
Òun nǹkan tó tọ́. Ìwọ gba ọ̀nà bẹ́ẹ̀. Tó ti yọ bẹ́ẹ̀ ni wàá rí bedroom kan lápò sí rẹ̀. Sí wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sẹ́jú kan máa wá bá ọ. Tó ti yọ bẹ́ẹ̀ ni ọmọ gidi ni ọ.
Kí ló ṣẹlẹ̀, baby?
Mọ̀ mi bọ̀.
Baby, kí ló tún ṣe náà? Kí ló tún ṣe náà?
Mọ́ bínú.
Látàárọ̀.
Ṣùgbọ́n mọ́ bínú kókó sẹ́yìn ni pé torí àwọn ọmọ ọkọ àjọ máa ń gbélé wàhálà yẹn ti pọ̀ jù. Kàn bẹ̀rẹ̀ gbọ́n kàn tọrọ Maggi, àtọrọ àlùbọ́sà, àtọrọ iyọ̀. Béèrè pé kí ló wá, kí ni yé ní tọrọ ẹ̀? Atagúngún. Ìbàjẹ́. Wò ó, jẹ́ kí mi sáré lọ fún un, máa wá fún ọ, máa padà wá bá ọ.
Ṣé o tí ì fún tẹ́lẹ̀ ni?
Ó sáré pé mi kúrò nù yàrá. Mi ti fún mi kúrò nù yàrá tó ti gbọ́. Bọ́ mi bọ̀. Ó lè pa mí, ń wá jẹjẹ ká sún ọ.
Àti junior teacher. Ẹ mo wò pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni mo fi rán mu. Ẹ mo sì pẹlẹngọ, mo pẹlẹngọ náà, mo kì í ṣe báwọn èèyàn rí mo kọ̀ra pẹlẹngọ síbí ni. Mo pẹlẹngọ ni wọn ẹ mọ ẹbẹ yìí náà ní sá. Junior sister. Ah! Yeah! Olórúkọ mi ti gbàgbé. Tí ẹ ti sàgbà kan lórí ọ̀nà. Yeah! Tí ẹ dákun tí ìfẹ́ lẹ́kọ̀ọ́. Àtúnṣe Bá ti rí báyìí ara ni wọ́n sì.
Èmi Ṣaléwá.
Àmọ́ Mọ̀súrù, bàbá wèrè ni o. Ṣé pé ó padà fọ́ àti Sálẹ́wá lẹ́nu?
Èyí ẹ ṣe bàbá wèrè, bàbá ìyálà ìyá wèrè ni mí. Ṣùgbọ́n àǹtí iná ò dẹrùn o.
Sí lóòótọ́?
Ó kú òfìfọ́. Mo rún wọn. Mo fọ wọn.
Ọ̀fọ̀ wọn.
So fẹ́ gbọ́, mo gbó wọn.
Ó tún gbó wọn.
So mọ tí èèyàn bá fẹ́ fi ẹ̀fọ́ úgú, tí èèyàn bá fẹ́ fi sí ọbẹ̀ ẹ̀gúsí.
Ní ọbẹ̀ yìí bò.
Sọ pé ìyẹn ó gbó débi pé yóò tẹ̀lẹ́nu tí ò ní níwèéjì àti gbéra mọ́. Ìgbòkúgbò burúkú ni mo gbó wọn. Mo gbó wọn débi wípé wọ́n wá ṣe tukùn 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 bí ìyẹn èwù ni. Sórí bá ṣe sọ àwọn sí mi báyìí, mo rọ wọ́n mì ní. Bá ṣe sọ àwọn sí mi báyìí, mo rọ wọ́n mì ní. Mo rò pé "Ah! Kábíyèsí Ọlọ́run ọba." Mo gbó wọn débi wípé, mo gbó wọn débi wípé sọ fẹ́ gbọ́ fẹ́jì nìyẹn.
Ah, Mọ̀súrù, ó ń rọ ni ọ́. Ah, onírọ̀ ni ọ́ tó sẹ́nu sùn tìbí lójú kan sẹ́nu wò. Àní Sálẹ́wà o ní fẹ́ jìn.
Ọ̀rọ̀ bí ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́. Mo sọ fún ọ pé mo ní mo rìn èèyàn débi wípé mo ní pé fẹ́ jì mí. Sọ ma pé tọkùnrin bá ti gbádùn obìnrin lórí lẹ́fù kan, ó wò pé a ẹni yóò wà láì fẹ́ jì ní. Bá ti ń ṣe wà àti gbèsè ayé wọn àtúbọ̀tán ayé wọn, èmi ní màá rìn yàn títí lọ́jọ́ alẹ́ wọn mọ́ sí wọn.
Wàdùn náà Mọ̀súrù, bó ló ṣe àṣetò fún láti Sálẹ́wà fọ́ lẹ́nu?
Nígbà tó yẹ pé bí mo ṣe wà yìí, páàsì WAEC, WAEC ní páàsì mi. N gbọ́dọ̀ nira mi láàmú. Owó tó wá yẹ kí n fi ṣe WAEC, wàláì ó ní mo fi mọ́kànrún kú lọ́dọ̀ wọn o.
Mọ̀súrù, owó tó yẹ kí n ṣe WAEC ló fi lọ fún àti Sálẹ́wà lẹ́nu. Ah, Mọ̀súrù, ayé rẹ ti bàjẹ́.
Ayé mi ò bàjẹ́, WAEC ní páàsì mi, páàsì rẹ. So wá ní bí àti Sálẹ́wà sí wá wọ àwọn ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọ̀nà tirẹ́là ni, tírẹ́ẹ̀nì ọkọ̀ ojú irin.
Ẹ ti máa kọjá lójú irin.
Kò sí bí gbọ́sẹ̀ lè wà lójú ẹ̀ láyé. Sórí tí tírẹ́ẹ̀nì bá ti kílíà rẹ̀ báyìí, yóò tún mọ́ tọbẹ̀ lọ ni. Sórí bá ti ń ṣe wà, ẹ̀yìn wọn tí ilé ayé wọn ò fi parẹ́ ni.
Ṣé pé gbogbo ìgbà tó bá ti ń kalẹ̀kùn àti Sálẹ́wà báyìí, wọ́n mọ̀ sí fún ọ ní?
Ilẹ̀kùn wo tiẹ̀ ní títì tó bá ti jẹ́ pé
fẹ́ẹ̀sì wọn náà tún ti wó. Àmọ́ Mọ̀súrù, Mọ̀súrù, tó sì lè sórí báyìí, wọ́n wà ẹ̀kẹ́ ló fi tàfà láyé o.
Tó fẹ́ bọ́ láyé yìí, inú ẹ̀dí òrò gòlò lèmi wà.
O sọ̀pọ̀ ológo.
Tí fi kú, tí fi kú, ìmọ̀ òrò gòlò lọ́dọ̀.
Ológo rè òrógo látàrí rẹ̀. Òun nìyẹn láì tó tọrọ mi náà ló jìn.
Bẹ́ẹ̀ni, òtún tí èmi èdì.
Èmi
Torí mo fẹ́ bá yín sọ yín ọ̀rọ̀, mo ṣe kí n dúró lẹ́yìn tí bá ti fẹ́ máa lọ.
Ah, ah. Ṣé torí pé ẹ fẹ́ bá wa sọ ọ̀rọ̀ lẹ́sẹ̀ adára dúró látàárọ̀ àti dúró dúró, kódà àwọn akẹgbẹ́ wa gan-an wọn ò ti gbàgbé páwọn délé.
Ibùn látàárọ̀ gan, àwọn ọ̀rẹ́ wa ti lọlé. Bí mo ṣe ń rò gan, wọn máa jẹ àmàlà tó gbóná fẹlifẹli ńlé báyìí.
Máyì, mo ti bẹ̀ yín pé kí n mọ́ bínú bí kí n mọ́ bínú. Ṣé mo pé torí mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe sa yín mẹ́tẹ̀ẹ̀ta tira wípé kí n máa jọ́ rẹ̀, torí mo fẹ́ kí yín ara ni kó kù kọ́ mọ̀ pé tí ń yàtọ̀ nínú sùkúrù tó ti yé yín bẹ́ẹ̀ ni. Ìdẹ̀ mọ̀ pé SS3 ni wà ní ti ṣetán kí n fẹ́ kúrò léèwé. Ṣé mo pé lẹ́fù kí n bá gbé jáde kúrò ń bè láàbá ndé yunifásitì yé ni láàmú fún ṣọ́ọ̀kì yẹn bá jáde tó ti yé yín bẹ́ẹ̀ ni. Òmo ṣe kí mi rí yín kí n gbé yín lọ èèyàn lẹ́fù kọ̀ọ̀kan tó ti yé yín bẹ́ẹ̀ ni ẹ̀.
Ẹ kí wàá ní àwọn level tẹ̀sán pé fẹ́ sọ fún wa, kí ni àwọn nǹkan náà?
Èso kọ̀ọ̀kan lè sọ ní sùkúrù tó ti yé yín bẹ́ẹ̀ ni, torí ìyẹn èèyàn ti lọlé ìdẹ̀ tí mi kánjú adẹ́yìn ìparí ọ̀sẹ̀ la wà kán báyìí kí mi sọ́dọ̀ọ́jọ́ Monday àti pẹ́ jù yé ni mo fi sọ wípé kí n já pàdé nílé hòtẹ́ẹ̀lì. Ó lọ ṣe sọ̀rọ̀ bí ilé aṣẹ́wó bíi bó o tí gbogbo yẹn ní bá wà ní hòtẹ́ẹ̀lì máa ń ṣe sí aṣẹ́wó ni. Ṣé yín mọ̀ wípé ìyẹn èèyàn pàtàkì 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 bíi kọmíṣánná, bíi gọ́vùnà wọ́n máa ń lọ sí hòtẹ́ẹ̀lì? Bẹ́ẹ̀ ni, ẹ̀ ṣekúṣe nìkan náà ń ṣe ní hòtẹ́ẹ̀lì, wọ́n máa ń lọ síbẹ̀ lọ ṣe mítìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó ti yé yín bẹ́ẹ̀ ni. Ẹ̀dẹ̀ ṣe pé mo fẹ́ gbé fọ́kùnrin, tí mo ti gbé fọ́kùnrin rí ni ẹ̀rà gbé fọ́kùnrin, mo kàn fẹ́ rí yín ni. Mo fẹ́ bá yín sọ ẹ̀yàn ọ̀rọ̀ kó pàtàkì kó jẹ́ pé èèyàn á múlò sínú ayé rin. Ó mo ṣe kí n já ríra ní hòtẹ́ẹ̀lì.
Kò sí wàhálà, a máa wá bá yẹn, má wọ̀rí. Ṣé ẹ ti gbọ́?
Ó dáná, ìgbà owó gangan náà.
Síbẹ̀ tí ní ọ̀la.
Bó bá ti dọ̀lẹ́ ìsìn wàhálà ní tètè máa lọ, mẹ́fẹ̀ẹ́ kí yín obìnrin máa sọ̀rọ̀ tó ti yé yín.
Kí lẹ rí sí nínú ọ̀rọ̀ tí àǹtí Ṣaléwá bá wa sọ?
Ọ̀hún dọ̀dà Ṣọlá bá wa sọ o. Ah ah, sẹ́rí ní tèmi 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 o, ọ̀rọ̀ gidi Ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ olóríire òun là ń Ṣaléwá bá wa sọ lánàá o, nítorí pé wọ́n máa ń sọ pé ẹni tó bá mọ̀nà lèèyàn tẹ̀lé. Ìrírí báyìí sì ni wọ́n ń pè lágbà. Àǹtí Ṣaléwá tèmi sì ń wo òun, wọn ń ṣèyàn burúkú tó lè fi wá ṣe nǹkan tí ò dáa. Nítorí náà á lọ bá wọn báyìí sọ gẹ́gẹ́ lọ́la yẹn, á lọ bá wọn.
Èmi tẹ̀ ti wà interesting already. Wo, mi ò tẹ̀lé dúró kí lọ́la mọ́ bá wa.
Big girl yìí, a gbọ́dọ̀ di big girl ni o.
Ẹ ṣàrọ̀ra pẹ̀lú gbogbo biz girl yín.
A gbọ́dọ̀ di big girl. Wo fílẹ̀ yìí lẹ́yìn tiẹ̀.
Mo ti mọ̀ pé bó ṣe máa ń ṣe náà nìyẹn.
Kì í ṣe tó fẹ́ di big girl. Tó bá fẹ́ di big girl, kó o kúrò náà ẹ̀kọ́ àdá kó o tẹ̀lé wa lọ́la.
Àbúrò.
Dákùnjẹ́ àlọ́.
Ohun tó bá wù yín ní kẹ́ wí, ohun tó bá wù yín ní kẹ́ sọ. Àgọ́lá, àgọ́ tẹ̀tẹ̀, ìpàkọ́ kò gbọ́ tẹ́lẹ̀ gan. Àgọ́lá, àgọ́ tẹ̀tẹ̀, ìpàkọ́ gbọ́ tẹ́lẹ̀ gan. Bọ̀bọ̀ wá tọ́ wò.
Ọ̀sùn. Ọ̀sùn ni.
Ń sún mo mẹ iṣẹ́ sí ìwọ náà mo dúró dé.
Mo ń dúró dé. Ní ìbàyí, kí ló ṣe mi rí ẹ nínú exam hall?
Ṣé ẹ ti parí ni?
Àwa ti parí.
Ẹ̀mí mo sọ fún ọ. Ó mọ̀ pé mo ti fowó ẹ̀ẹ́kì tèmi, mo ti fi jẹ yín sùkú níyẹn. Mo ti fi jẹ́ tí mo mọ̀ jẹ ní ìsìn ayé.
Ẹ kò sí lábúgbà tí gómìnà ló ń dúró dè já mọ́ ọ lọlé.
Àkúrò lọlé bẹ́ẹ̀.
Lọlé.
Bó la ṣe ti ra ìtara mọ́ lọlé nígbà tó jẹ́ pé Ọlọ́run ti ní kémi fowó wáyẹ́kì tèmi kí n ti fi jẹ ní tí mo mọ̀ ń jẹ. Ìwọ sì ní tó lórí wáyẹ́kì, Ọlọ́run ti ní kí wò mọ̀ sí wáyẹ́kì. Kókó tí mo tiẹ̀ fi wá dúró ní ìsìn ni pé Ọlọ́run sáà tí wọ́n bá ṣe sí wáyẹ́kì. Nígbà tí wọ́n ti ṣe wáyẹ́kì ní ìsìn báyìí, mo mọ̀ pé rìsọ́ọ̀sì ti wà tí wọ́n ń dúró de tí ó jáde tí ó gbórúkọ rẹ̀ jáde. Èmi sì ní no tata fọ̀ yẹn yẹn ni mo ti fi owó wáyẹ́kì, mo ti fi jó gẹ̀lẹ̀dẹ̀, mo ti fi jẹ junior sister àbí junior sister àbí junior kìnìún. O mọ̀ pé ìbò náà ni mo dá wàhálà Ẹ mo mọ̀ dà kọ rẹ̀ mọ́ jàre.
Ẹ ṣàléwà.
Sórí n tí mo fẹ́ kó o ṣe fún mi bẹ́ẹ̀ ni mo fẹ́ ìwé wáyẹ́kì rẹ náà rè.
Ohun rèé tá a ṣe lénìí rè.
Bí ẹni kó tiẹ̀ ti mọ tó fẹ́ fòun ṣe.
Kí ló ń fẹ́ fi ṣe?
Torí ẹ̀ lè yí òun dání.
Mo ṣe mú wa dání.
Bí ẹni pé sórí èmi kàn fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ kémi mọ̀ fi hàn ìyá mọ̀ sùúrù lé pé o òun tún rèé o, òun tún dà o, pé kí n mọ̀ fi wọn àti padélé o. Ìwọ sì ló sì mọ̀ pé ó ti ṣe wáyẹ́kì, wọ́n ò rí èsì ìdánwò tó bá jáde dákòjọ èsì ìdánwò tèmi rè kí mi sáwọn fi tìyà mọ̀ sùúrù.
Ọ̀rẹ́ rẹ mọ̀ pààyàn lẹ́rìn o. Ọwọ́ ni gbégbé sí ayé mi lé ọ lọ́wọ́. Dákun, kí ló fẹ́ kí n fi lọ hàn bàbá Dúkúlé?
Ntí mo sọ kọ́nù so mọ̀ pé wọ́n ní ìsìn o ti ń ṣe wáyẹ́kì, wáyẹ́kì tó sì ń ṣe ní ìsìn, èsì ìdánwò jáde wọn ò rí kó ṣe wáyẹ́kì. Èmi ò rí wáyẹ́kì kankan ṣe ń ṣe wáyẹ́kì, ṣùgbọ́n èmi mo ṣe wáyé ní ìsìn, wọ́n kàn máa fẹ́ mi ní ìwé wáyẹ́kì rẹ kémi mọ̀ fi hàn ìyá Mọ̀súrù pé wo wáyẹ́kì ni mo ti ṣe lónìí yìí o, ẹgbàá rẹ̀ kẹ́ mọ́ tọ́jú rẹ̀. Èmi ò lé sí ìdánwò kankan tí mo fẹ́ fi hàn wọ́n, ìwọ sì lé sí ìdánwò tó fi hàn bàbá dúdú.
Mọ̀súrù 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 ọmọ tó ṣẹlẹ̀.
Máa fi tó bá
N tí ń sìn fún ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ó sọ mọ́.
Ọlọ́run sì ní yà wá.
Bá mi tá bá ti ń parí ìdánwò lójoojúmọ́ ń mọ̀ fún ọ, àmọ́ lórí nǹkan ẹyọ kan ni o, lórí pépà kan báyìí ₦1,000 ni.
Kí ló dé lórí 14 subject?
Ee, kí o sì mọ òwe kò tó 14 o, nine subject péré ni.
Ẹ ẹ mọ̀ pé torí pé mi ò ṣe 14 náà sọ tẹ́ni tí mo sì sọ lẹ́nu ẹ bọ iye tó fẹ́ gbà náà pọ̀ jù. Kí ló dé 9,000? Èló gẹ́ wá lówó wáyẹ́ẹ̀kì? Èló lówó wáyẹ́ẹ̀kì tí wọ́n nìkan fẹ́ gba 9,000?
Tí yín ò kàn mí dákun, ṣé ìgbà tí wọ́n ń jẹ́gbàdùn rẹ̀ ṣé mo wà ń bẹ̀ ni?
Ẹ bó mo sá ṣàlàyé bíbẹ̀ ṣe dùn sí fún ọ.
Ṣé ìròyìn sótà mojúbà ni kò tá mojúbà.
Ẹ bó wo tí ń fowó tiẹ̀ jẹun tó dáa ní ìsìn, mo ti fi jẹ tí mo fẹ́ jẹ tán ní ìsìn, ó ti jó tán bíi kándù ni.
Ẹ ìwọ lọmọ ọkàn mi o tí o bá ti tọ̀ lọ́rùn.
Ẹ ọmọ tí ó ṣẹlẹ̀ sórí 1,000 tó sọ tó pọ̀ jù, ọ̀rẹ́ jọ ní à jẹ́ mo fún jẹ́ fún ₦200. Jẹ́ fún ₦200.
Mọ̀súrù. 200 kẹ. Mo lè ṣe fún ọ. Tí mo lè ṣe fún ọ rè, torí pé mi àti ẹjọ jọ rẹ, 500 lórí ẹyọ kan, 500 ó ti tán síkì náà.
Mẹ́sàn-án mọ́ ń lọ bí 4,500.
Kọ̀ọ̀kan mi.
Owó wáyẹ́kì gan-an, owó tó ní ìyàwó kan. Jẹ́ wò ná, ẹ wò ná. Ṣó náà rè?
Ní àyìnbá sí lé nínú.
500 owó tó yẹ àbúkọ.
Mi náà mọ̀.
National Examination Council.
Ọ̀nà tá a ṣe lé ní.
Jẹ́ n mówó fún ọ.
Ó sùn yìí mọ̀ Mọ̀sùrù sọ̀rọ̀ fẹ́ sórí ibú.
Jẹ́ n fún ọ.
Mo ní òǹṣó ọjọ́ wọn parẹ́ ẹ̀ dànù. Ìṣó ìṣó alágàgọ̀ ọmọ tó yí ọgbọ̀n ilé wọn gan ni òǹṣó. Mo ní ọmọ ǹṣó. Lúkú, ìwọ ni.
Ní kíni?
Ìwọ lọ ń kọ́ ọmọ mi ní kọ̀kúkọ̀.
Bíi ti bò.
Mo fọmọ mi lówó wàyẹ́ wípé ọlọ́sán léèwé aṣẹ́wó àti ẹ̀mẹ́jì lẹ fi lọ mu tíkì.
Èmi.
Wo bó o ṣe fẹ́ kọ́mọ mi ó ṣèfẹ́ nù mí o, àwọn tó bí wọn náà ò ní jèrè ẹ̀.
Kí ló dé?
Tí kí ni ẹ ṣe?
Kò kọ́ mi ní kankan o, kò kọ́ mi.
Dàdúró rẹ̀, kí ló dé?
Tí kí ni ẹ ṣe bàbá?
Kí ló fẹ́ pè?
Tó fẹ́ pè.
Kí ló ṣẹlẹ̀ gan?
Yọ̀ọ̀dà fún yín. Ẹ bọ́ lórí burúkú ọmọ wọn ṣàǹfààní tẹ́ ẹ lẹ́ẹ̀bí tẹ́ ń pè lọ́mọ ni. Kí ló fà á?
Èmi ò bí ọmọ kọ́ mọ́ o. N tó bá ṣẹlẹ̀ gan ni kò jẹ́ kí n mọ̀.
Ẹ̀yin tó bá yẹ ká ẹ kọ́kọ́ béèrè nù tẹ́ fi ń béèrè pé kí ló fẹ́ pè. Ọmọ yín lákọ̀ọ́kọ́ ọlọ́mọ mi fẹ́ ṣe wàyẹ́, mo kówó fún un. Lẹ́lẹ́ẹ̀kejì mo tún kówó wàyẹ́ fún un. Igbó dẹ́lẹ́ẹ̀kẹta èyí tí ẹ̀jẹ̀ ọmọ nǹkan kan mo bá gba léèwé wọn lọ. Nígbà tí mo dé léèwé wọn, wọn lọ́mọ mi ò tiẹ̀ dé léèwé débi pé yóò sanwó wàyẹ́. Mo sì mọ̀ wípé kò níbì kankan tí ń lọ tọ́jọ́dọ̀ Lúkú ìlọ. Mo sì ti ń sọ fún dẹ̀yìn lẹ́yìn ọmọ mi Lúkú. Nítẹ̀mí wá fẹ́ ni wípé ibi tó bá kówó wàyẹ́ ń sí ẹnìkan ẹbí mi sọ fún kó sọ fún yín báyìí, bí bẹ́ẹ̀ kọ́ bàbá, bí bẹ́ẹ̀ kọ́, ẹ wò gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín bì lónìí.
Lukú, sórí n tó kó mi sí báyìí. Bẹ́ẹ̀ mo sì kìlọ̀ fún ọ, mo ní kó yé bọ́mọ ìrìn mọ́. Mo sọ fún ẹ pé àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́. Sọ̀rọ̀ ayé mi lóde báyìí, ń wá jẹ́ kélé aláyà gbígbé yìí kó mọ̀ sọ̀rọ̀ sí mi.
Èmi láláyà gbígbẹ ọba wo ìbú mi kan rà fún mi ni èmi tí mo kún wájú ó tún wò mí ni mo dá pé èmi ni wọ́n pè láláyà gbígbẹ. Wo eyín ò tí ẹ̀ rá èmi o, àmọ́ owó òun ibi tó bá wà ìní bọ́ọ̀bà wa pa mí sìn lónìí. Wo mo ti tán wọ́n gbọ́dọ̀ tó wọ́n jáde lónìí ni.
Ẹ jẹ́ mú ìlọsí tó wà.
Ọ̀pẹ̀ ń bẹ́ o. Lukú, ẹjọ́ máa ràn.
Èmi ọ̀pẹ̀ Lúkú
Ẹ ní Lukú kílẹ̀.
Ẹ já lọ ibi tó wó wà. Ibi kọ́ lówó wà o, mo mọ ibi tí mo kówó sí.
ẹ bọ̀ lówó wà, ẹ ó ti yá, àló ti yá.
Ẹ já lọ ọ̀nà bàbá ìlówó wà ibi tá a kówó sí ni.
Ọ̀yá sùn. Àní òǹso.
Ẹbí o tiẹ̀ tí a ti sìnà gan ọ̀nà bíi ni.
Ọ̀nà bíi tán ni ẹ ó ti yá, ẹ ó ti yá.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń nà mí ọ̀nà bí lówó wà. Ọ̀nà bí tó wà.
Rinso. Ọ̀sà lọ, àlọ́ ń tiẹ̀, àbọ̀ ń tèmi, gbóyún lọkọ̀ gbọ́mọ wá bá mi lé. Òpònú ọmọ. Ẹwọ́ ẹlẹ́bọ̀lù. Ẹlẹ́bọ̀lù bọ́ta o. Ẹlẹ́bọ̀lù bọ́ta. Kúkúrú bọ́ta gbọ̀gbọ̀gbọ̀. Bọ́ta. Kálẹ́wọ́ ẹlẹ́bọ̀lù bọ́ta. Àjọ bọ́ta. Ọmọ ọmọ àjẹwò bọ́bí. Wọ́n ní ọmọ àtọ̀ sí bàbá mi.
Wọ́n fi ṣí ẹni.
Kúkúrú bìí city. Aṣẹ́wó. Ó sọ pé mi máa ń fẹ́ kó sọ̀rọ̀. Sọ̀kọ́ tó bá wà lẹ́ láti sọ̀rọ̀ máa ń ná yí ẹ̀ báyìí.
Ó jẹ́.
Gbogbo ọkọ tó ń gbà tèmi ló máa fi díwọ̀n pẹ̀lú tọ̀rẹ́ mi.
Ẹ̀yin Ẹ já lù.
Kí ni? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun ẹ bá mi yọ̀ dáadáa.
Sórí ìdájọ́ ò lè jà ní ṣùgbọ́n láàbúrò tó kọ́ àgbà rèé.
Àwa
Á lù tiẹ̀ bí.
rè. Ẹ bá mi yọ̀ ẹ bá mi kọ́kọ́ ẹ bá mi kọ́kọ́ oníyà olùsí aṣẹ́wó lòsì.
Ẹ̀yin kí o kí ló dé sí sílẹ̀ náà? Sísìn yín ni.
Aṣẹ́wó ẹ jẹ́ kó jókòó báyìí, ẹ jẹ́ kó jókòó báyìí, aṣẹ́wó.
Ẹ sílẹ̀ náà, ẹ̀mí ìtẹ́lẹ̀ dá ọmọ ẹnìkan wáyé. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe fún yín?
Ó gbọ́kọ mi.
Irọ́ náà mi pa mọ́ mi mẹ́gbọ́kọ rí o.
Ó tún lẹ́nu ọ̀rọ̀.
Ẹjọ́ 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 tó rọ lọ tó bá tiẹ̀ ṣe yín kò right, ìjọba ò fọwọ́ sí nǹkan báyìí. Ẹ ní right àti máa put laws into your hands. Report to the right authorities. Àbí kí lọ sí police station kí lọ fẹjọ́ ẹ̀sùn. Bó ṣe ń nà ìjọba kú mọ́ yín lọ́wọ́ kọ́.
Tẹ bá mọ ẹni tẹ́ ń gbèjà yìí, òun náà tó gbọ́kọ yín. Aṣẹ́wó ni. Aṣẹ́wó ni. Aṣẹ́wó yẹn gbọ́kọ yẹn gbọ́kọ gbogbo. Alẹ́ ẹlẹ́bùn rẹ̀.
Ọkọ̀ gbogbo yín ló ti gbà.
Ọkọ̀ rẹ̀ wà ní gbọ̀ngàn.
Ló ti gbà.
Kí ló dé?
Ẹjọ́ tó lọ lẹ má bínú fọlọ́ba. Tẹ́yìn mẹ́rin ká bá bẹ ṣe dá ọ̀bọ̀ yìí ẹ máa ṣe lè ṣe. Kí ló tí wọn náà ń gbọ́kọ lọ́kọ kiri gbogbo ọwọ́ ẹ̀wọ́ ìlú ẹ̀?
Gbígbọ̀kọ rí ọ̀sẹ̀ náà mi parọ́ mọ́. Ẹ bá sọ gbọ́kọ.
Ọ̀yà ọ̀yà dá mi lóhùn rẹ̀. So báwo ló ṣe wá rí irú ìrìn tó rìn yẹn? Irun ìdọ̀tí nìyẹn. Ẹ́
Ìwọ ẹ̀yìn síbi mi náà Ṣé lóòótọ́ ni pé mímọ̀ ọmọdé mímọ̀ àgbà?
Wọ́n sọ bẹ́ẹ̀ náà.
Ṣé wàá rí àdògán mi? Èsì kíkẹ́ lè wọnú rẹ̀.
Gbogbo gidi máa ń gbà.
Mẹ́mọ̀ bí gìní ṣe lè tóbi tó.
Chai.
Ah, káwá sì lè.
Ṣé pé gbogbo báyìí lára mu? Ah, irú talent ẹ̀ iṣẹ́ wọn o. Sórí, àbọ̀mọ̀ kò ní talent ni.
Ẹ ṣe mẹ́ni tálẹ́ǹtì. Nǹkan kí mo sọ ni pé ẹ̀sìn ni mo ṣe, ẹ̀sìn ni dẹ̀rẹ́ ibi kí mo ti ní sísan mélòó kọ́ èèyàn ọmọ rẹ̀ níbẹ̀ pé kí n máa bá wọn. Bóyá mo fẹ́ mú àwọ̀, mo fẹ́ mú àwọ̀. Èdè sówó kan mi fún mi owó kékeré kí n lè fi túra mi fún mi.
Jẹ́ ń gbọ́ràn járe, ìta ló ń bẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń sè. Mo lóò ní talent, àbọ̀mọ̀ kò ní talent. Sórí irú talent wo nìyí? Tó bá yẹ pé ìlú òyìnbó ló ti ní irú talent yìí, oṣooṣù ló máa wá fún ẹ lówó. Ẹ gbọ́ná, gbogbo bó ṣe ń ṣe tó mọ yìí, bí èlò ló máa pa pé ká ní pé orí èèyàn dáadáa.
Madam, mo máa ń fún mi lọ́wọ́ gan o. Ah, owó ni máa ń pọ̀. Ṣé nìkan bá ṣe 10 rand bó ṣe wà ní? A fún mi ní 5,000. Ìrì ní 1 2 3 4 5 5,000.
10 rounds.
Ah, fún 10 rand 5,000. Ṣé wàá nìkan bá ṣe 5 rand? Àwọn fún mi ní 2,500. Ṣé wàá nìkan bá ṣe bàbá ń bá rẹ̀ pọ́n lówó dání? Èmi màá wá ṣe bonanza fún ọ. Àwọn ṣe 3 rand, á fún mi ní 500.
O tún ṣe bonanza.
Má ṣe bonanza.
Ah, ó máa nice gan.
Ah, ó nice.
Kò dàbí mo ṣe ń wo ẹ̀yìn kọ́kọ́ fọwọ́ gbá orí ẹ̀ mú. Sọ pé mo ṣoríire lẹ́nu.
Ah, mo ṣoríire lẹ́nu.
Orí ọlá, orí ọlà lórí mi.
Orí ọlá, orí ọlà lórí mi.
Ojú mi. 5,000 tó ló pọ̀ yẹn. Ẹ calculate 5,000 times 100. Èló ni yẹn jẹ́?
Ẹ fún mi ní fóònù ní kí n.
Owó yẹn pọ̀ láì ti calculate ẹ̀. Tó bá rí ẹnìkan láti ọ̀dọ̀ mi, ẹnìkan yẹn á fún ẹ ní 5,000 lọ́nà 100 yẹn lẹ́ẹ̀kan ṣoṣo.
Yẹ lálẹ́ ọjọ́ kan.
Wàá gbà lẹ́ẹ̀kan lọ́wọ́ ẹnìkan.
Lọ́nà kí ni pé nìna.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá ti ṣe
Màdàmú, ayé rí ní bàjẹ́, ìwé máa sórí burúkú, ìmọ̀ rí nǹkan gbé sọ̀rọ̀ bí èsè mi ọmọ orí burúkú á ṣe tí orí burúkú ní ṣe tí ni mo fẹ́ sọ inú sí.
ní sùúrù, má ṣe pé ó yé mi sórí ìgbà míì ẹlòmíì tó bá rí ẹ, ó lè má jẹ́ Nàìjíríà rárá, ó lè ní kó máa bọ̀ lókè òkun. Bẹ́ẹ̀
Mo di transitional.
international ló ń pè.
Ẹ̀ international ṣáṣọ́ lọ́nà parí rẹ̀.
A sanwó flight ẹ̀, a ṣe visa fún ẹ, a dẹ̀ tún gbé ẹ wá, a dẹ̀ tún fún ẹ lówó tó wá tó ń bọ̀.
Ẹ
High level ló wà yẹn, ọkàn balẹ̀.
ayi
Ìwọ kàn tún listen to instructions. Nǹkan tí máa sọ má yẹ̀wọ́ mi o. Tí máa ṣe sọ fún ẹ bẹ́ẹ̀ ni kò ṣe ṣe. Tó bá ti ṣe yẹn,
ah
owó kékeré ló ṣì rí òun owó tí ì rówó. Wàá rí owó àwọn òbí àmọ́ kò rówó. Àmọ́ ṣáà make sure para ẹ lé dáadáa.
ah ah hey!
Kò gbà bó ṣe sọ pé ó gba gí oríṣiríṣi gí yẹn. Tó bá ti lè gbá gí gbàgbé ìtókù. Ìwọ tó bá dẹ̀ ti jẹ́ kí gí máa wọnú ẹ̀ gbàgbé.
Madamu, oh, ah, ìwọ dúrọ́gbà burúkú.
Kò sí ṣé pé
Ah ah, madamu, ó yí gan.
kò sí nǹkan tó lè gbà.
Ẹ̀sùn mẹ́lẹ̀ gbà.
Ibẹ̀ yẹn ti máa ó máa
Ah, kòkòrò gbé nǹkan mi sẹ́nu ṣe kí ni wúyẹ́.
ó ti fẹnu sọ báyìí, máa fẹ́ reaction lọ kó gbogbo ẹrù ẹ kó máa bọ̀ nbí. Látẹ̀yìn lọ ibi lọ máa gbé, máa fẹ́ wá àwọn tó kù. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ n fún ẹ lówó.
Madamu, kí n máa gbé bè.
Àgọ́lá.
Ìgbà wo lẹ dé ìkàntẹ́ lọ́nà? Ẹ̀yin tí ẹ á fẹ́ mú ojú parọ́ lọ.
A ní ìdòwò.
Ta ni ò ní ìdòwò? Ẹ ṣáà take it easy. Mo sọ fún yín o, mo dẹ̀ fẹ́ kẹ́ mú lò. Gbogbo owó tẹ̀ rí pátápátá, ẹ má fi raṣọ àti wíìgì tán o. Ẹ make sure wípé ẹ ní àkójọ, ẹ make sure pé ẹ save owó for the future o. Anyway, ọ̀rọ̀ pàrọ̀ kan ló wà nílẹ̀ báyìí. JJC mo torí ẹ pé.
Kẹ́sẹ̀ sílẹ̀ kí ló ṣe òun cross leg níwájú madam.
Filẹ̀ filẹ̀ filẹ̀. In fact, lára nǹkan tí mo ṣe pé yín gan-an ni. Ẹ̀yin náà rí bó ṣe ṣe. Tẹ́yìn náà bá ti rí ẹ rí pé kò level up tó yín. And that's the reason we are here. Ẹ̀yin lè máa bá mi ṣe gbogbo iṣẹ́ yẹn jọ tó lọ náà. Bó ṣe wà yìí, ẹ̀rí pàkísà ló wà lọ́rùn ẹ̀. Mo fẹ́ kẹ́ take care lọ sí town, kẹ́ bá mi tún ṣe. Kó lọ sálùn kó ṣe irun ẹ̀, kẹ́ bá mi mú lọ boutique kó raṣọ. Normally kí ni kẹ́ bá mi ra wá níbo mo fẹ́ kó lè resize ẹ̀.
Àyè náà mọ̀ wá òkè.
Ṣọ́pù yẹn sọ̀rọ̀, wọn ò bá ẹ sọ̀rọ̀ náà, wa náà ń bá sọ̀rọ̀.
Ẹ listen, sori àwọn tó wà mí báyìí wọn ò ṣe mẹ́tẹ̀. As a matter of fact, tó bá ń sọ̀rọ̀ kò yẹ kó máa sọ̀rọ̀ because wọ́n ti wà mí báyìí kó tó débi.
Ìmọ̀ ń bínú.
O máa ń bẹ́ ṣá, kí ni problem ẹ?
Take it easy, o ò ní problem. Ṣé bí mi mo gbà ẹ́ sílé?
Tí ní pé kò fọkàn balẹ̀, so kí ló ṣe ẹ́? Ṣúrẹ́ àwọn eléyìí, o máa ní láti ní sùúrù fún wọn gan-an. Àwọn ló máa take it through a whole lot of things, so o ò lè máa bẹ́ sí wọn.
Mẹ́ra bẹ́ sí ọ.
Ṣé o lè máa sọ̀rọ̀ mọ́ tí máa fi ṣe tán? Ṣé o kò lè dákẹ́ kó má sọ̀rọ̀? Mi ò fẹ́ gbọ́ nǹkan lẹ́nu ẹ̀ tí máa fi sọ̀rọ̀ tán bíbá ilé mi. Ṣo gbọ́ mi? Do I make myself clear?
Mo ti gbọ́ yín.
So nǹkan tẹ́ máa bá mi ṣe, ẹ̀yin náà mo project wa lọ mi tí mo ṣe ń sìn, I have a whole lot doing. Ẹ̀yin lè máa bá mi mú owó lápò ara yín tẹ́ máa ṣe gbogbo nǹkan tó need fún. Ní sùúrù. Wo ní sùúrù tí ẹ̀kọ́ tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ nìyẹn. Ọ̀fẹ́ kọ́ nìkan tá à ń sọ yìí. Gbogbo nǹkan tẹ́ bá rà fún pátápátá, ẹ make sure pé ẹ note it down. Tó náà bá bẹ̀rẹ̀ iṣẹ́ fully, she's going to pay back.
Àwọn máa dáwọ́ padà fún un.
O máa ń bẹ́ o.
Ṣé tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí bá gba etí ẹ̀ máa reset brain.
Ẹ má bínú, má bínú, má bínú, filẹ̀. With time ó máa blend. Ṣe understand?
Ṣé bá ṣe sọ fún òsì ni kó dákẹ́, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ bá wí náà.
Exactly, but time, time, time. Èmi náà mo ní a lot láti bá sọ. Ẹ̀yin náà iṣẹ́ tẹ máa ṣe ló pọ̀ jù. Ẹ kẹ́yìn náà ti understand nǹkan tó ń ṣe. Ṣe mo tí ọba débi kan afẹ́ ló ń fẹ́ belong ni òun kò farabalẹ̀ ni. Ẹ take care easy, ẹ̀yin náà ti ash ju jàre àbí? Ṣé kò ní bẹ́yìn náà ṣe débi ṣé ó yẹ kí n máa sọ ìṣojú àlejò àbí èmi náà kò mọ̀ tó ṣe ní ọ̀pọ̀ ẹ̀? Ó yá, ó yá, ẹ máa pẹ́, ẹ má tiẹ̀ ṣe any other thing, ẹ wá máa lọ sìn kẹ bá mi lọ ṣe everything fún, because ṣẹ́rí pààrọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn, pààrọ̀ kan wà lálẹ́ yìí, obìnrin dẹ̀ máa gbó gan.
Ah, mo trust.
Ó yá, ó yá, ó yá, ó yá, dìde, dìde, dìde. Bí a kò wá scarf kò fi cover orí ẹ̀ wá ń bí.
Ibo ló ń fò lọ?
Balẹ̀kùndé o. Ṣaléwá àbí kí lorúkọ ẹ? Wọ́n ti ní pé ká bọ́ aṣọ ìṣẹ́ òun ìyà tó wà lọ́rùn ẹ̀, pé ká yá ẹ lówó kí wọ́n náà fi tú shop dẹ́, pé tó bá dẹ̀ ti ń ṣiṣẹ́ wàá dáwó wa padà.
Kí ló mean ká máa dáwó fún jọ? Ṣé èmi wá ka bridge lẹ́kọ̀ọ́ ni? Mo ní ìyá, mo ná ọmọ tí mi ń tọ́, so èmi ò ráyè máa dáwó. I don't understand.
Sùnbọ̀, kí ló máa ń ṣe ẹ́ ná? Tábà máa sọ eléyìí oníbùkátà, tábà máa sọ tọ̀hún oníbùkátà, ọmọ kan ṣáà ló ṣàṣì bí. Èmi ṣáà ti bímọ méjì, mo dẹ̀ máa ń send owó sí wọn steadily, mo máa ń send owó sí mọ́mísí mi.
Ee, ṣé tó rọrùn, bùkátà yàtọ̀ síra wọn. Èyí tí mo sọ fún ẹ tó gbọ́ ni, èyí tí mò ń gbọ́ lẹ́yìn ò mọ̀ náà. Èmi ò ráyè ọ̀ ń dáwó fún yàn, ọ̀ ń dá padà o.
Ìwọ ìwọ ìwọ, jọ torí Ọlọ́run méjèèjì, ìmọ̀jọ kọ̀rọ̀ dàjà sílẹ̀ láàárín méjèèjì ọ́n ṣe rí àǹtí máa sọjọ́ fún yín òmòdì asọmọ dáadáa.
Jọjọjọjọ, sọjọ́ fúnra ẹ, mi ń ṣe family ẹ̀ náà. Àwa sí no, àwa sí kò wá ọ̀zùn ní mi ṣe family ẹ̀, wọ́n náà wẹ̀ bá sọjọ́ fún mi, ṣé mi jẹ́ family ẹ̀?
O ní problem o. Kò ya lówó, o lò lè ya lówó tí lòun máa sanjọ́, ṣóun náà máa tẹ̀ sanjọ́ fún ẹni because o ò ṣoore kankan fún náà. Ìgbà tí wọn náà dẹ̀ dé, àmọ́ bó ṣe dé. Ṣó dáa ká máa pìtàn? Àmọ́ bó ṣe dé, odò géèsì adékòdé rẹ̀ àkọ́bí àdògàn.
Ṣé máa ń fẹsẹ̀ kọ́ lẹ́rìn obìnrin náà tó bá rìn wá gbẹ́sẹ̀ lé lóní láti máa ìwé ilẹ̀ máa ń ṣiṣẹ́ rìn èmi ò láìkí kí wọ́n ilé ẹjọ́ rìn kò máa bá yín.
Kí ló dé tí wọn náà tún gbélé ìdání? Wàá ṣáà máa jẹ́ kọ́pọ̀lọ́ tí ó wọ̀ sẹ́gìrì síyàn lára. Kí ló dé tó tún mú bàtà dání?
Mo fẹ́ bèrè bóyá ẹ ní píìnì kí n fi kíìpù.
Ṣó o gbádùn?
Ṣáwa ní pin. Ó ga o.
Ọ̀gbẹ́ni, ó yá jàre.
Ṣé kí n tẹ̀lé yín?
Ẹ̀hẹ̀n, fòrùwá ẹ bẹ̀ mí lọ́nà o.
Ìjọ níṣó. Wọ́n dà kó fẹ́ kí n gbá etí ẹ̀ kó lè reset brain yóò dà pọ̀ eléyìí o. Tó bá yá sí okun máa tó já, aago máa tó ṣú ẹ̀ kó tó já.
Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣàléwádé ọmọ tán. Mẹ́ta tẹ́kọ̀ọ́ pọ̀ Ṣàléwá elébolo. Gbàǹjo ni nígboro. Èsì náà nínú dictionary kọ́pà alábàṣà yìí. Gbàǹjo ni nígboro. Ìwọ nìkan lọ́tún lọ sí ọmọ Ṣàléwá, kí ló dé? Gbàǹjo ni nígboro. Kọ́lọ́kọ́dọ́kọ́ rẹ̀ mú ládùúgbò. Gbàǹjo ni nígboro. Ìwọ ló nílànà bí ẹkùn apọ́kọ́jẹ́. Àní má ṣàwọn ojúlóge Ṣàléwá. Owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀. Bàbá ló ní ọmọ lọ́la, kí ló dé?
Ọmọ pupa ròdòròdò. Báwo ni? Ó yá.
Ọgbọ́n ìgbà tí mo máa jẹ ní. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Salewa, aka èmọ̀ ọmọdé màgbà.
Ẹ̀ẹ́n? O ò mọmọdé o máa gbà.
Ah, mẹ́ẹ̀ máa gbà o, ṣé n tún wá rí? Ṣé n rí bí mo ṣe wà? Àdògán mi, èsì igi kele wọ̀ o, mẹ́mọ̀ bí igi ní ṣe lè tóbi tó. Àdògán mi á ṣe kíni àgbà bẹ̀rẹ̀.
Bí igi ṣe lè tóbi tó.
Bẹ́ẹ̀ni.
Igi.
Ah.
Wo ṣé orí igi ti tèmi? Ṣé o máa ní ọmọ àwọn igi tó máa ń ní branch yẹn, tó máa ń ní branch ní ìsàlẹ̀ yẹn? Ó ní o, ó máa bá ọbẹ̀ jẹ́ o, ṣẹ́bi ẹ̀ gbé.
Ẹ tún lè bà mí ní kẹ́nà, àbí nǹkan yẹn á tún sá.
Màá sá. Ok. Ah, mọ̀ tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀. Tá a bá dé orí pápá, ṣé o ṣáà mọ̀ pápá lédè gidi?
Nípa mi èso ọmọdé.
Ẹ̀hẹ́n, tá a bá dórí pápá, àwọn mẹ́rin tó lè ṣàánú èmi àti ẹ̀.
Èsì wa.
Báwo lè fẹ́ ṣe ká máa lọ àbí báwo ni?
Ẹbí ibo ló tẹ́rìn?
Òtẹ́ báwo? Ilé mi ló ń lọ, èmi ò ní àwọn ilé mi ò lọ máa ń lè. Ilé à ilé ni.
Ilé yín.
Ilé ni báwa gbà kò sí wá.
Àrèsí wa. Èsì bẹ́ẹ̀ wá nǹkan.
Ẹ́?
Ti bẹ́ẹ̀ nǹkan.
Èwo kí ló? Ok, o mean owó. Owó. Ah, kọ́kọ́ wo ra bó ṣe rí ná. Sórí ra bó ṣe rí. Ẹ́ o ò tí ì dáa tó. Tó bá máa fi dàárọ̀ la, wà á ti yàtọ̀ jù báyìí lọ. Tó láwọn ilé ìtàn rí ẹ̀tàn dúró yìí.
Ah, ó yá. Ó yá, ó yá, mélòó mélòó.
Ọ̀yà ọ̀yà ọ̀yà. Ah ah.
Ah.
Máa lọ, máa lọ kí máa wẹ̀ máa lọ. Wo jẹ́ wá ok ní sùúrù ẹ́. Má bọ̀, má bọ̀, o má fẹsẹ̀ rìn. Ah.
Ṣé kí n tẹ̀lé?
Ah, má wọ ẹjọ́ náà kù ní wọ́n bá mú padà bọ̀ tó ti gbọ́. Ẹ̀yin náà wà ọ̀rọ̀ gbogbo ẹ̀. Rọra jọra jọ rọra rọra rọra.
Ìbúlẹ́kẹ́ ni o, ìbúlẹ́kẹ́ ni o, ó dàbọ̀.
Jókòó. Ah. Ah. Lálẹ́ yìí. Ẹ má wọ ẹ ṣá ẹ má wọ má wọrí. Ah. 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 Ah.
Sínú bọ́fà alábàṣà yìí gbàǹjo ní nígboro.
Ah. Ah. Ọláìdé.
Lọ́tún lọ́sì
Má ti má wọrí, ah ah. Máa fún ẹ ní èsì.
Ó dàbọ̀.
Jókòó.
Ládùúgbò.
Ẹ dúró náà. Ọmọ tó kọlà sóhùn yẹn. The that young guy débi báyìí tó wà ló ń bá. Ẹ jọ ṣé accept o tó fẹ́ èmi sẹ̀ mọ́ pé mi fine o. Mo mọ̀ pé mo set.
Èmi gan fine.
Tó bá ti ẹ̀rẹ́ yìí ṣé kò rẹ́ mi ni?
No, ṣé mi gan fine ni? Gbogbo èyí tèmi kó wọn ò rí ni.
Ẹ ní sùúrù, alájẹ tiẹ̀ ló wá.
Ẹ wo.
Ẹ jẹ́ káwa náà máa gbàdúrà kálájẹ tiwa wá.
Alájẹ.
Ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kọra.
Láì fara kanra wọn.
Ní sùúrù, òun sọ pé alájẹ tiẹ̀ ló wá. Wọ́n ti bàtà wọn wà lálẹ́ tó bá dé tó bá wá ná wa ní 3,000, 2,500, 2,000. Tó bá bọ́ sọ́wọ́ aláàrọ̀ bọ̀.
Alájẹ tí wàá tó wá.
Tó bá lọ bọ́ sọ́wọ́ aláàrọ̀ bọ̀.
A máa lò ó bẹ́ẹ̀ ni.
Ẹ wọ náà kò tẹ̀ ní mínì, kò ní mínì.
A gbà bẹ́ẹ̀.
Time ti lọ, bí máa ní 1 2 máa ṣe, mo ní bùkátà.
Pẹ̀lẹ́ ìyá bùkátà ojoojúmọ́ ló máa ń ní bùkátà wa ò ní kò yé mi o.
Bùbú yẹn mo ti. Bùbú yẹn mo ti calculate mọ́tò tí gbogbo yẹn gbé wá. Mo ti calculate owó.
Òkè ṣáwò calculate.
Ọ̀gá come ọ̀rẹ́ ti sùn every time báyìí. Àwa o. I know ẹ̀ kíní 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 understand.
Ọmọ tó bá ti máa ẹ̀wọ̀n.
Wọ́n ìbẹ̀rẹ̀ jọ ń dúró pọ̀ yẹn gan mi tẹ̀ láì
Ká má wá dúró pọ̀ mọ́ kóníkálukú ká mọ́ bá.
Ọlọ́run ẹ.
Hello.
Ẹ lọ́lọ́pọ̀ bóyá kan yín ló ń kó bá wa báyìí.
Eh.
Fúnmi, báwo ni?
Hi.
Why are you shocking me?
Why did you push me like that? Kí ló ṣẹlẹ̀? Ṣé bí mo kàn fẹ́ kí ẹ ni?
But you just shocked me.
Ah, kí ni big deal nínú pé mo fẹ́ hug ẹ? What's the big deal?
Ṣòrí fún mi, big deal wà mí because èmi àti àjọ ní familiarity tó level yẹn náà.
It is well. Just to hug you and familiarity.
Okay, never mind.
Anyways, it's fine.
I'm sorry.
It's okay. So ká ní pé mọ̀mísí ò sọ fún mi pé wà round bí mi ṣe ní mọ̀ pé wà round ni.
I'm sorry. Má bínú. Ṣùgbọ́n pé it's been work, work, work. Nigeria work, it's very tedious. So,
Girl. Anyways, it is fine. I forgive you. But since tí mo ti wà níbí báyìí sìn, so ló máa fi ṣe mí lálejò.
for me, I oh, I'm very, very funny. Kí n máa fi ṣẹ́ lálejò. The last time I checked, èmi kọ́ ni mo invite ẹ wá síbí báyìí now. Yeah.
But why are you always so harsh on me? I don't understand. Ìwọ ni mo wá kí, why would you even say that? Come on, be nice.
I'm sorry.
So sorry. See, let me just be honest with you. My presence here with you, it's out of courtesy. Mo ń ṣe nǹkan ní yàrá ni. Mo sì ló insist pé you're around and I need to come out and at least kí wá kí ẹ. So I need to rush back inside.
So you're going to leave me here?
I have something important to do. Mo ń ṣe nǹkan lórí laptop ní láti padà sínú lọ ṣe.
Èmi náà ní nǹkan tí mò ń ṣe ń lè wá kí n tó wá kí ẹ náà. So what are you saying?
Not now, not today. Do you know what? You can just make yourself comfortable. Máa sọ fún house pé kó wá bẹ́ẹ̀ kó sábẹ̀ ní nǹkan tó máa get. I just need to go there. Yeah, you can just sit there. Máa sọ fún kí lè kó wá get.
Ẹ wò máa, ẹ má bínú, but ó dà pé ẹ kàn force mi lé Ṣíjì ni because mi ò feel kó like me at all. Moreover, mi ò like bó ṣe máa ń treat me. I'm a woman. Kò ń nice sí mi at all. Ó máa ń wà too harsh. I'm not happy about it, ma.
Ọkọ mi kò ní bínú. Ẹ sórí ọbẹ̀ gbóná náà òun fẹ́ kẹ́yàn lá pẹ̀lú sùúrù. Sórí ọ̀rọ̀ Ṣíjì, honestly, sùúrù ni. Kò ṣe pé kò love ẹ o. He's just the kind of person that mi ò mọ̀ bóyá kò lè express ara ẹ̀ ni. Ẹ ṣe bẹ́ẹ̀ mi lèmi bẹ́gbọ́n ẹ̀ tó wà ní London, tó jẹ́ pé èèyàn tiẹ̀ tí débì kan tó jẹ́ pé ó ti máa ń lóbìnrin káàkiri, tó jẹ́ pé mi mo tún máa sọ pé káìkó ń bẹ́ẹ̀. Èmi náà mo dẹ̀ tún bí tó jẹ́ pé tó bá róbìnrin báyìí kọ́ lóun kó ṣàánú mi àfi bí ọ̀run. But you in particular, I can say that he loves you. It's not kò wá expressive. Kò mọ bó ṣe lè express ara ẹ̀ ni. Well, I think we should try something. Irú ọjọ́ birthday ẹ̀ tó ń bọ̀ yẹn, I want you to be around earlier. Nígbà tá a bá jọ ṣe wọlé wọ̀de wọlé wọ̀de wọlé wọ̀de, tó bá di lálẹ́ wá dẹ̀ sùn. Ṣé irú wọ̀ yìí máa sùn nínú yàrá ẹ̀ máa sọ pé mo ròbìnrin ni nígbà tí ò ṣe bá yé sàsì tàbí wọ́n ń ṣe? Ẹ ibẹ̀ ló ti máa rí wípé it's a different story. Pẹ̀lú ẹ̀ náà, sùúrù náà ni. You know how to talk this man into, ó yẹ kó yé ẹ ju bó ṣe yé mi lọ, àìrá àtijọ́ lè mi.
But mommy, ṣé ìyẹn máa work fún Ṣíjì ṣá?
Oh, I am so positive about it. 100% that should work, but rántí pé ó máa ní sùúrù, ojú máa ń tì mí.
Ẹ̀yin girls, mo máa fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan because mi ò mọ̀ bóyá èmi nìkan ló ń ṣẹlẹ̀ sí. Wọ́n máa ń ná ẹran lórí ẹlẹ́ran, wọ́n dẹ̀ máa ń ná ata lórí aláta. Èmi ò gbọ́ ibi tí wọ́n ti ń ná kinní rí o. Ìnákùná ni àwọn kọ́sítọ́mà ló ń ná kinní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò yé mi.
Ìnákùnà bíi ti báwo?
Sórí kò máa ń ṣèwọ nìkan ló ń ṣẹlẹ̀ sí. Gbogbo wa ló ń ṣẹlẹ̀ sí. Ìṣọwọ́ bó ṣe ń ná wa ń sìn ó kọjá àfaradà.
Bóyá ẹ̀yin náà ṣàkíyèsí o, ó lè jẹ́ pé iṣan tẹ gbàgbẹ̀yìn ló kó òkúta bọ́rọ̀ ajé yín, a lè sọ.
Iṣan gbèsè báwo? Mo understand. Ṣọ́kùtà tún máa ń wọ kíní táwọn èèyàn.
Àwọn iṣan kan wà tó bá ti lè penetrate wọnú láìfù èèyàn báyìí, ayé èèyàn ti dojú, ó ti dojú rú ni.
Ah, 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 ah. Ṣé kò ṣe kọ́ tí madam máa ń sọ àwọn àsukúrà? Ah, olórí burúkú èmi náà máa kí mi ti pàdé wọn nínú Èmi sì máa ń.
Ọlọ́run má jẹ́ àṣìṣe.
Kò ṣaléwá, ó bá wa dá sọ̀rọ̀ yìí ni. At least ètìbílẹ̀ ni ẹ́, ó dẹ̀ mọ̀ jù wá lọ.
Ṣé wọn pé mo ti máa ń sọ fún ọ, kó bá ti fẹ́ sọ̀rọ̀ lọ tóóró ibi ó bá sọ̀rọ̀ sí, wọ́n tún pè mí níbi ilẹ̀ mọ́. Látọdún wọn mo ti wà pẹ̀lú rìn inú ilé, kò tún pè mí níbi ilẹ̀.
Má bínú tèkó.
Ó bẹ̀ ta.
Sorry.
Mẹ́mọ̀ ń gbé sára kó ṣe yín kí mi kówó lé lórí. Kí ni nǹkan náà mi, kí ni nǹkan náà? Ṣé ìyín mọ̀ wípé gbogbo iṣẹ́ kó wà ní ayé, iṣẹ́ ra ní sálálùbáríkà, iṣẹ́ ra lòkúta ìbá ọjà rẹ̀ tán ní ṣọ́ọ̀bù rẹ̀ à. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kọjá bá tán ní ṣọ́ọ̀bù yan mìíràn ẹ̀ ṣe bí iṣẹ́ àmì ṣe é, ó dìgbà bá tó kú lọ́jà tó lè tán ní ṣọ́ọ̀bù rẹ̀ à. Ìwà yìí pẹpẹsẹ o, ọjà tán nínú ṣọ́ọ̀bù rẹ̀, ọmọ ìfowó lọ́kùlọ̀ ọlọ́yìn, wọ́n sì ní fowó lọ́kùlọ̀ ọlọ́yìn. Ìmọ̀ ni ìyá ṣe sí bí lájà bí èkúté ilé, ìyá káà sòwò nàbì àtúnfi tọ́jú ọkọ. Ìjọ kí ló kọ́kọ́ bá mọ̀, kí lọ́kọ́ fẹ́ ṣe òlànúlẹ̀, kí lọ́kọ́ á ṣe. Ṣé rí ọ̀pá ìlú sómi yẹ yín, Kó bá lu awo tèmi yìí, kébà kan, ẹ lè lu awo mi mọ́ káyé fi àparẹ́. Ṣé rí bí ìyá ṣe wà ká bá tún ṣe ti bí tán, a tún máa ń fi èyí sí i. Ọ̀yà ọkọ̀ ṣe bẹ́ẹ̀, ìyá ọkọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn kọ́ twist fún wọn. Bóyá gbogbo yẹn lè yé yín kí bá mọ̀ pé yẹn ni kọ́ mi níṣẹ́ òyìn á bọ̀ akọ́ yín níṣẹ́ láti bẹ̀rẹ̀ dópin. Àwọn kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Bóyá yìí ń ṣe gbogbo yẹn ni ìkàbọ̀lù bẹ́ẹ̀dì ń ti yín ni kí ló ṣe yín.
Àwọn yìí parí níwọ̀n tó kọlà sówó lọ.
Ó ní láti gángan ní kókó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kó jẹ́ pé mo ti mọ́mí àdáàdì lọ. Ìjẹ́ bọ́ bẹ́ẹ̀ kí n kọ́ yín ní style àbí ṣé bẹ́ẹ̀ ni ṣe fẹ́. Ah, tó.
Tókunbọ̀ kọ́ mi ṣàlàáfíà má dẹ̀ kíákíá ìyẹn ọmọ yìí yẹ lè mú yàn darúgbó ní kíákíá. Ẹ ṣé gbàtígbà míì máa pè é ò ní gbé tó bá dẹ̀ yẹ pé ìyàwó ẹ̀ náà ló gbé náà à ní gbọ́ gbogbo nǹkan tó ń wí. Ìgbà wo ló wá ń bọ̀ ní báyìí torí Ọlọ́run? Because gbogbo ìtẹ́jókòó sọ́hun yẹn ń sìn, èmi nìkan mo kàn ń dá ṣòro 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 ṣòro. Kò dẹ́ ṣe pé ṣẹlẹ̀ máa ní pé àjẹ́ ti ẹ̀kọ́ mọ́ lọ fún girama, gbogbo ẹ̀ kàn dá wáíwáí ní àrọ́mọ pè ránṣẹ́ àrọ́mọ bá ṣeré. Exactly the same thing tèmi náà ń sọ. Ó dà, báwo mo ṣe fẹ́ máa ṣiṣẹ́ ní èjì mi fẹ́ máa fò káàkiri, máa fò bí ẹyẹ káàkiri. Àwọn ọmọ tí wọ́n dẹ̀bí náà la lè sáré pè. Anyway, nǹkan tí mo torí ẹ̀ pé ẹni bó ṣe máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, torí ọ̀rọ̀ ẹ̀ ti sú mi o. Èmi ò rí pẹ̀lú obìnrin rí o. Tí bá ní kó múyàwó wálé, rádaràda rádaràda játijàti ló máa sọ fún mi. I am sick and tired. Mo wá wò pé bóyá torí pé o ṣe jẹ́gbọ́n ẹ̀ tó bá pè tó bá bá sọ̀rọ̀, bóyá ó níbì kan tó fobìnrin pamọ́ sí, àbúrò pé máa ranjú mẹ́ni tó ń bá fẹ́ ni. As tough as I am, you should know that I am better than that. Abiyamọ gidi ni mí, abiyamọ gidi mi, abiyamọ gidi. Ẹni ní ọ̀rẹ́ yẹn kankan pẹ̀lú ẹ. Bóyá kò dẹ̀ bá fi style bèrè lọ́wọ́ ẹ̀ kó má tiẹ̀ lọ jẹ́ pé kò bó. Ṣé o mọ̀ pé ńgbà mi ibi tẹ́yìn ọkùnrin tẹ́ ti ń káàkiri yìí, ó ṣeé ṣe kó ti tibì kan tó jẹ́ pé látìgbà tó ti lé wọbẹ̀ ó ràn jáde ni. Ọ̀rọ̀ kó má dẹ̀ jẹ́ pé ìkan yòókù ló ń ṣe, kọ́lọ́ má jẹ́ ra burúkú rí mi má burú kí ni kọ́lọ́ má jẹ́ káyé mi wá padà bàjẹ́. Bá ń bí nítorí Ọlọ́run. A ní ó máa ń bèrè lọ́wọ́ ẹ̀wọ̀n lọ́mọ tẹ̀lé àǹfíìsì òun ti ṣe nǹkan ṣe nǹkan burúkú wá kọ́. Nǹkan burúkú wá kọ́ láti tó wọ ẹ ṣe ẹ̀rọ pọ́nmọ kékeré ni mí ni àbí tí n bá ṣe ń gbìyànjú àti máa ṣe bẹ́ẹ̀ pé mo ṣì wà bẹ́ẹ̀, èmi mọ̀ pé mo ti lọ náà, mo mọ̀ pé mo ti lọ.
Mummy, ṣé tí ọ̀rọ̀ ṣíjì lẹ wá ṣe ń ké báyìí? No. Okay, tó bá rí mi man to man, I'm sure kó máa sọ nǹkan tó ń ṣe fún mi. Ẹ má kí mọ́, èmi gan ti miss yín nílé, so mi ò ní pẹ́ dé. The next 2 or 3 weeks, èmi náà máa dé sí Nigeria. So we resolve all this. I love you, Mom.
Èmi Ṣaléwá.
Ah, iṣẹ́ yá. Ah, ibẹ̀ ni wà.
Ṣaléwá elébolo, kí ló ń ṣẹlẹ̀? Já wa sí i.
Kí mo fi ṣe kí ni? Wò ó, ǹjẹ́ mi sọ fún yín méjèèjì, iṣẹ́ kan ló wọlé wá, kódà wọ́n ti sanwó kí mo fi execute ẹ̀, àbí bí iṣẹ́ federal government.
Ṣaléwá, jọ, já wa tán jọ.
Ó ǹjẹ́ mi sọ fún yín méjèèjì, ṣé iríṣẹ́ kí mo mi sọ ọ́, kódà wọ́n ti san 100,000 sínú àkáǹtì mi, wọ́n tún fi 20,000 owó káàbù lé lórí.
Jọ, Ṣaléwá, iṣan mélòó?
Jẹ́ kí n sọ fún wa, iṣan kan ni wọ́n máa mọ̀ pò. Wo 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 wo.
Ṣaléwá, ọjà ẹ ti ń ta o.
Ọjà mi gbọ́dọ̀ ta èyí eyín ni, bóyá kí n méjèèjì bẹ́ẹ̀ kí n túgọ̀ ara rin fọ̀ kẹfọ̀ sákásáká só ti yé ìwé mi ti fẹ́ máa lọ o. Ìyọ̀ǹda mi, máa rí yín later. I will see you later.
Wá tọ́wọ́ kò rí pé ó dùn joyin lọ, èmi Ṣaléwá ẹlẹ́bọ̀lọ́.
Ọmọ yẹn ẹlẹ́mìí ẹṣin ni.
Wo, ẹlẹ́mìí ẹ̀ṣin ni, ọmọ tó jẹ́ pé ó lè ṣèyàn 20 ní ọjọ́ kan. Bọ̀ dúró náà tí náà o, ₦100,000, ó mọ̀ pé àpá 100,000 rí.
Ah, wo babes, ó mọ nǹkan tá a máa ṣe. Bóyá kò túngò ẹ̀fọ́.
Kí n tún gòmì fọ̀, ṣó dọ̀tí ni?
Wọ́n mi mọ̀, mo ti wà frustrated by yẹn, tètè bá client ẹ̀ sọ̀rọ̀.
Lọ́mọ onílà lóhùn yẹn náà.
Àwọn Iléṣà, mo bẹ̀rù wọn torí wọ́n ṣoògùn jà pààrà lọ.
Baby, eléyìí ń sọ̀rọ̀ ògùn ọmọ yẹn ológun ó fọ ìgò ẹ̀ dáadáa ní sókò fọ́ tiẹ̀ náà. Bàbá yìí sọ̀rọ̀ náà.
Àgọ́lá àgọ́ tẹ̀tẹ̀ ìpàkọ́ kò gbọ́ tẹ́lẹ̀ gan. Àgọ́lá àgọ́ tẹ̀tẹ̀ ìpàkọ́.
Why you pẹ́ tó dé náà?
Abeg no vex, wetin happen? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ àjẹta yìí?
Kí ló ṣẹlẹ̀? Lọ́ọ̀kì máa
Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ?
Ṣé ká máa lọ nílé yìí, mo fẹ́ pa ẹ̀ máa bọ̀.
Fọlábí, I no trust you. Wetin you wan go do inside?
Guy, dey come, just dey come, you just follow me.
Fọlábí, kí ló ń ṣe lóòótọ́?
Ṣé mo fẹ́ pa yín ní hòtẹ́ẹ̀lì mi? Máa bọ̀.
Fọlábí, I no trust you. Báwo lè máa lè kí tẹ̀lé lọ sínú room láì kí n ṣe bá? Fọlábí, I no trust you.
Máa bọ̀ nílé, máa bọ̀, máa bọ̀. Èyí ní bẹ́ẹ̀ díẹ̀ náà, I need to make you happy.
I no trust you. I don't trust you.
I need to make you happy, don't worry.
Ájú ẹ̀ yóò ti fi last. Surprise you, no, no, na fẹ́ ah! Fọlábí, which nonsense be this now? Ah, ah, Fọlábí, Fọlábí, ah! Ibo lẹ ti wá?
Farabalẹ̀, ìfaraníbalẹ̀, orúkọ mi ní Sálẹ́wọ̀ Elébòlò. Tó ti yé bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ lọ́ fi ṣe surprise package fún yín. Wọ́n dẹ̀ ti sanwó iṣẹ́ rìn.
Wọ́n á sanwó yín káká. Owó èèyàn ló ń jẹ́ lẹ́pọ̀, aṣẹ́wó ló ń jẹ́ lẹ́pọ̀. Fọlábí ò ṣí ẹ.
Ìfarabalẹ̀.
Fọlábí fún kí ló gbé wẹ́wẹ́ wẹ́wẹ́.
Ah, mọ́mi, àfàìmọ̀ kó má lọ jẹ́ pé òkóbó ni CJ. Ẹ lè believe lọ́jọ́ birthday ẹ̀ tí mo ní kí n fi ọmọ kan tí mo fi set ẹ up. Ọmọ yẹn sọ fún mi pé òun bá ṣe rí gan. Òun bá ṣe débi pé ọ̀rẹ́ mi ò wọ̀ ọ̀dọ̀ rárá. Ọmọ tí mo dẹ̀ fi set ẹ up, number one olóṣù àdúgbò mi. Níbi tí ọmọ yẹn ya wèrè dé, ó lè jẹ̀ṣẹ̀ bàbá àtọmọ papọ̀. Even lọ́jọ́ tí mo fẹ́ gbé gangan, ó ń béèrè lọ́wọ́ mi pé ṣé threesome mo fẹ́ ṣe pẹ̀lú CJ.
Threesome, threesome, kí ló ń jẹ́ threesome?
Ẹ bóyá káwọn méjì jọ bá a lájọṣepọ̀.
Ìwọ àti Ṣíjì máa wà ní òwò pẹ̀lú obìnrin yẹn.
Mami o, àwọn nọ́ọ̀mà olóṣù làwọn.
Ẹ̀jọ̀ máa bá ṣe.
Wọ́n mi dá pé màá rú àwọn ọmọ ìyá àwọn ọmọ eléyìí ò kí ẹ̀ kán ṣáà ti rí owó tó máa ti rí good money, kò sí nǹkan tó ń lè ṣe, wọ́n lè ṣe five sum. Nǹkan tó wá ń dùn ah mọ́mi, nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ ni pé ọmọ tí mo wá gbé fún yẹn, professional olóṣù ni.
Òun nìkan pẹ̀lú ọkùnrin mẹ́rin.
Ó mọ ibi tó lè fọwọ́ kàn lára ọkùnrin táwọn ọkùnrin máa dìde, ọkùnrin tó bá ti kú tí ò lè dìde máa rárá, táwọn eléyìí tó máa fọwọ́ kàn máa dìde. Bọ́ ó ní CJ ò wọ̀dọ̀ rárá o, ó ní kò ṣe ṣe bí kóbìnrin wà lẹ́gbẹ̀ẹ́ rárá ni.
Olúwa máa jẹ́ ń dáhùn.
Ẹ wò mọ́mi, mo ṣe ń wòye ó dàbí pé òkóbó ni CJ.
Ẹ̀dùn ẹ, ṣé tèmi ò padà wá bá mi báyìí? Ládùúrú ọmọ àgbàlagbà yẹn. Ṣọmọ tó bá jọmọ kékeré ni ó easy fún mi láti sọ yìí pé kí n gbé sọ́tún, kí n gbé sósì. Bó ṣe adúrú ọmọ àgbàlagbà ni màá ní kó bọ́ ṣòkòtò ni màá máa gbé tibí jó wípé torí pé kó lè le. Kò ṣeé gbé ṣòkòtò ṣeé jù wò rárá.
Ah,
Àbí kí ni ká ti gbọ́?
very, that's very terrible. Bí a kẹ́ mọ nǹkan tó máa ṣe sí mọ́mi, mi ò bí àbọ̀bọ̀ yẹn lè perform, lè perform.
Àbò ń díbọ́n ni.
Ọmọ tó set, báyìí bọ́ ọmọ yẹn ṣe set. Ah, tí mi gan mọ́mi fẹ́ ẹ o, wọ́n wà kan ṣe sọ̀rọ̀ ìyá rẹ̀, I don't think.
Fọlábí, ṣé ọ̀rẹ́ dáadáa ni kí n pè ẹ́ ni àbí ọ̀rẹ́
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Because mo mọ̀ ẹ́ dáadáa. Forget the fact that we are not from the same family, but ó ti di ara ẹ̀ bí. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé mo tútù ẹ̀ dáadáa. Mo dẹ̀ follow ẹ̀.
Ó ti pẹ́, ẹ̀gbọ́n.
Because back then in UK, back when in UK, bí ẹ̀mẹ́ta ló pè mí tí mo bá àwọn girlfriends ẹ ṣe video call.
Ẹ̀gbọ́n, ó pọ̀ ní tó bá gbé pé ẹ̀
So what's up with my brother? Òun ló jọmọ́ mi wá o tó tún pupa. Ìwọ ló pupa tó fine bí mo ṣe èmi lọ jọ bàbá ní tèmi. Wọ́n tó wá fine. Kò bá obìnrin kankan sọ̀rọ̀, kò tiẹ̀ kò pè mí rí pé ẹ̀gbọ́n mi, ẹ bá girlfriend mi sọ̀rọ̀. No. Now mo tún wá dé sí. Èmi sọ̀rọ̀ pé mi nìkan mo notice. Mọ́mí tún wá sọ fún mi pé kí ló dé sábúrò mi ṣe báyìí. You think you are getting younger? Man, you need to wake up.
ẹ̀rọ ẹ̀gbọ́n.
UK tí mo wà, gbogbo bí tax ṣe pọ̀ tó, táwọn san tax everything. Ṣòro pé iṣẹ́ tí mo ṣe nìkan mo fi ń gbéra. Ọmọ mo já ni.
Ó mọ̀
Àwọn ọmọ yẹn wọ́n ń ṣe sùn fún mi now. Wọ́n ṣe sùn fún mi.
ìgbọ́ ẹ̀mí.
Why you doing this?
Ẹ wo ẹ̀gbọ́n, ọ̀rọ̀ nígà yìí ti sú mi. Every day ni mo máa ń bá sọ nǹkan tẹ́yìn sọ yìí. As in, I am tired of him. Mi ò mọ nǹkan tó ń ṣe o, bóyá kí n bá sọ̀rọ̀. Èmi àti pàdí mi a máa lọ sí club.
Tàbí ká lọ sí ibi tá a máa ń chill, tá a máa ń ṣe fàájì. Èmi lè gbọ́ wọn méjì. Síjì gbọ́mọ ẹyọ kan, wọ́n máa ṣe bí arìndìn ni.
Ó rí pé ó gọ̀. Ìgbọ́ gbọ́ wọn méjì ó tún sọ lójú mi, ó gọ̀. Sọ pé sorry sir, ó gọ̀.
No, ẹ̀yin náà lẹ ọwọ́ yín náà mo ti bá sà.
Mo ti máa sọ́jú mi pé gbọ́ wọn méjì tèmi ò tí ì rí kan gbígbà tí mo ti dé.
Ẹ wo ẹ bọ ẹ wo ẹ fi ẹ lẹ ẹ bá sọ̀rọ̀. Kò ń ṣàfà, kò ń ṣe pásítọ̀. Kó wọn máa dọ́ọ̀la rẹ̀, ó lè lè you be fine boy. Mi mọ̀ kó tó ń ṣe bóyá tẹ̀yìn bá tẹ́ ti dé yìí tẹ́ bá lè bá sọ̀rọ̀, ó lè change o. I don't know what is wrong with him.
Okay, Shiji, what do you have to say to this?
Bọ̀dá mi, ṣé nítorí conversation yìí lẹ ṣe ní kí wọ́n sí?
Ṣé ti ilé tí nǹkan tí mo sọ?
Ṣé kò tó ń torí ni?
Like really?
Really?
Because of this conversation lẹ ṣe ní ẹni nǹkan tó wà important ẹ fẹ́ bá mi sọ níta.
No, now I'm getting angry. Ìwọ ń wo ojú mi. Ṣòmi iye ọdún tó wà láàrin mi àti ẹ ṣá.
It's not even about that. The thing is that you just took me to the lowest of the low. I can't just believe you have this conversation with me. It is funny.
No, it's like I'm dreaming.
Àwọn CG wá ṣe fẹ́ máa fi wá receive call ni.
Don't pick that call. Don't pick that call.
Sorry.
CG òun work out kúrò wájú ẹ̀gbọ́n.
Láì pọ̀ mọ́ ẹ ti ya wèrè o.
Ẹ̀gbọ́n bó ṣe ń ṣe nìyẹn, mi mọ̀ nǹkan tó ń ṣe bóyá ń hẹ̀ tiẹ̀.
Àbúrò mi tí kò ń ṣe 6-7 years mo gbà lọ́wọ́ ẹ̀. Mom, what you're saying is still a mystery to me.
My darling,
Ẹni ìgbé Ṣíjì ó yìí wà bóyá mo ṣe fílẹ̀ kí n tó lọ. Ṣíjì, why are you doing this? What the hell is wrong with you? Lẹ́tọ̀ ń gbọ́kọ̀ mọ́ mi gbóná.
ẹ bá mi bẹ̀.
No, I'm even surprised you're telling me to advise him. Mo rántí gbígbà tí mo kéré, ẹ máa ń sọ fún mi pé nǹkan tí mo fi jọ́ daddy mi pé ẹ̀ like ẹ̀, pé mi ti like obìnrin jù. So now you're telling me to advise him kó máa gbóbìnrin.
Ọ̀rọ̀ jágbajàgba wo ni wọ́n sọ jáde nínú ẹnu? No, tell me, ọ̀rọ̀ jágbajàgba wo ni wọ́n tún sọ ní gbogbo ẹnu? Níwọ̀n tó jẹ́ pé láti kékeré ló ti fẹ́ yàwó at the age of 12 or 13 or 14. Ọpẹ́lọpẹ́ pé mo fàdúrà tọlọ́run tiẹ̀. Ọpẹ́lọpẹ́ pé mo jágbe jágbe jágbe. Ṣé bóun náà ló ṣe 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 títí? Ẹ̀yẹ tó jẹ́ pé tí ò bá ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run lára ẹni. Ṣé lọ́nà tí wọ́n lọ yẹn bó ṣe ń gbé dúdú kọ́ ló máa gbé pupa, gbé yẹ́lò, gbé green, mo mọ̀ pé gbogbo obìnrin ló máa ṣe. Òun náà kọ́ra fi bẹ́ẹ̀ yìí ta ní pé kò rán òun ni kò rán. Ẹ bá mi bá ilé ìsọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ti ibi tó ti máa gbọ́, ẹ bá mi bá sọ.
Okay, Ṣíjì, if there's any problem, check him man to man. Because mo mọ̀ tó ṣe ẹ́. I know you are very okay, mo mọ̀ ẹ́ láti kékeré. Now, tó bá ń jẹ́ wípé o ti ní trauma pẹ̀lú obìnrin rí tó dẹ̀ affect psychologically, you could visit a shrink.
Ah, ṣebí ó sọ fún ẹni kó ṣàlàyé fóun. Nbẹ́gbọ́n ẹni.
This is so funny.
Níbo?
This is so funny because it is.
So who is laughing? Who is laughing?
I'm not laughing either.
Because I can't even expect you both having this conversation with me over and over again. And Mom, with myself over and stop making a mountain out of a molehill. Why? I don't understand. There is something called preference. So preference, it
You just shut up! You don't talk.
Preference wèrè tó máa ń sọ lójoojúmọ́ nìyẹn. Preference wèrè. Ẹ jọba mi, ẹ bá mú wọn wá. Gbogbo preference ni mo like. In fact, all the preference are my preferences. Bẹ́ẹ̀ ni mo sọ pé àwọn all the preferences. Let me choose one. Let me be the one to choose. Because mi ò lè máa dúró ọdún mélòó. Ọ̀hà ṣé wọ́n nígbà tó bá tó 45?
Mom, it is my life.
Did you just tell me it's your life? Ah, no, did you just, is it telling me it's his life?
I can't just.
No, because that life you are talking about is my life. Bẹ́ẹ̀ni, this life that I'm looking at comes out of here. Èmi ni mo mú life yìí wá sí ilé ayé and some of my life are still inside you. Bẹ́ẹ̀ni, tó o bá lè fẹ́yàwó, you cannot give me my life. Yes, so tó bá ti fẹ́yàwó tó ti kó àwọn life mi tó wà lára ẹ̀, tó kó sára ìyàwó yẹn tó bí ọmọ fẹ́ mi, you can go and do whatever you want to do with your life for all I care. Kí ló kàn mí kan life ẹ? But you see this my life that I'm looking at, this is my life o. Just give me my life back. Tó bá ti fún mi life mi, tó ti títí tó ti fẹ́yàwó, tó kọ́ àwọn life mi lé mi lọ́wọ́ báyìí, ìwọ má worry, ibi tó bá mú ẹni kò fi life ẹni lọ, mi ní bí ẹ mọ́. Ṣé o fẹ́ kí life ẹ dàbí tẹ̀gbọ́n ẹni? Ìyá ta lọ́dọ̀ lọ, ó lọ fẹ́ ẹ akátá òyìnbó ń bẹ̀. Àtọmọ àtìyàwó mi ò láǹfààní sí kankan. Ẹ̀tẹ́lẹ̀ fẹ́ pàṣẹ òní lọ́mọ gbẹjọ́. Anytime that I want, yes, I want to wake up in my life and carry my grandchildren. Ẹ ẹ sọ mí di dàbí di ẹ sọ mí di jàtijàti.
Mom, just calm down. Ẹ má gbọ́kàn ara yín sókè. Ṣọ́ṣọ́ nìkan tó kọ́ sí sí. Torí kí mọ̀ mi tún máa sọ̀rọ̀ sí mi. What is wrong with you? Ìwọ náà lọ wọ obìnrin kan. Wá obìnrin.
Ó nígbà tó bá 45.
Oh, jeez. Because right now, words cannot even describe the anger in me towards you. I am serious. You are my brother, and I think at the point, ó yẹ kí a ní àwọn nǹkan kan trait kan náà. I don't understand why you are me. You are a man, and You should understand me more better than mom. But even you self, you are even putting petrol into the fire. Look at what you are bringing up this conversation.
You have no decision in this place.
What? Ó nígbà tí bá dákọ̀ tẹ́yìn mi ò lè gbọ́ ọmọ, what are you talking? You should understand. Ó nígbà tó bá 40 45 àbí? Ó nígbà tó bá 40 41. Ẹ̀ I know your plan o. O fẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀. Kí bẹ̀rẹ̀ sí ní tẹ̀ nígbà tí mi ò ní lè gbọ́ ọmọ pọ̀. Ẹ̀ is that your plan for me? Má worry, èmi ò ní tẹ̀. Nínú ojú ẹ̀mí mi yìí, tó bá kọ̀ tó fi kíní ẹ̀ kango, èmi fúnra mi wọ nídìí ẹ̀rọ yìí, máa tì í bọ̀ go bí ṣé wọn máa ṣe lélẹ̀ wà láì wá dà bímọ.
Mom, Okay, I've had it.
Mi mo wí bẹ́ẹ̀.
Hey, and Sherry, ẹ sọ fún mi, mommy, èyí wù mí òun ẹni o. Tó bá ti tó time tí bá rí ẹni tí mo like, I will definitely bring her home. But right now, mi ò tí rí ẹni tí mo like. So can we just end this conversation?
We cannot end it. No, tó bá mọ̀ ipò ti yòkóbó, wàá pè mí, wàá sọ fún mi pé mọ́mì, mo ti yòkóbó o, mo kàn déédéé rí i pé kinní yìí ò ṣiṣẹ́ mọ́. Màá mọ ibi tẹ́mi máa darí àdúrà sí, mo mọ àwọn ibi tí mo lè wọlé sí níbi tí ilẹ̀ dé lọ́jọ́ yìí, tí dágbà tí wọ́n bá fún ẹ ní àgbo burúkú tá a wí mú kinní ẹ máa dìde. Tó bá bá anybody pàdé lọ́nà báyìí, ó di kòbákóyá ni. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ, tó bá dẹ̀ jẹ́ kan yòókù náà sọ fún mi ni mo bí ẹ.
No, at this point, no. Number one, Shiji Onshokoko. And the other one, ten so my brother is not into such. But the thing is, never you talk to our mom that way. You know what she went through. Nígbà tá di wa ti kú. Only this woman don gbé wa kiri, don share everything lórí wa. So don't you ever talk to my mom that way again.
This Is
Be responsible. This is not over. You do not shut me when I'm talking to you.
Embarrassing. That's just it. Mom, it is fine.
Then save yourself the embarrassment and get a woman.
Right.
Save yourself the embarrassment.
Are we done?
We're not done, and you don't ask us if we are done or not. I'm still the father of this house. So you listen when I talk to you. How dare you ask us whether we are done or not?
Ẹ̀rọ ọmọdé tí ń bà mí, ṣé ń ṣe pé bóyá
So babe, ó ti yẹ, mo fẹ́ kó fún mi lérè ṣáàzì, bá mi ṣeré, jẹ́ kára mi yá, you understand? Kò sí mo fẹ́ lọ́wọ́ yìí, ó fi lẹ̀.
Bọ̀dá, ṣé ìrìn àti báyìí ṣeré ní ìṣe wàhálà o, ṣùgbọ́n ìgbà mi pẹ̀lú wọn pé kí n báyìí ṣeré, kí n báyìí ṣeré, èyí ti sọ fún mi iye yẹn fún mi, sẹ́ni fún mi lówó ni.
Mo fọ́ ni èsì wà láǹpa owó náà, má jẹ́ ń tẹ̀.
Lóòótọ́.
Tó bá bá mi ṣeré, tó bá bá mi ṣeré, máa náwó fún ẹ. Nǹkan tó kàn ṣe mí ni pé mo fẹ́ kó bá mi ṣeré, as in mo nídẹ̀ẹ́ tó máa bá mi ṣeré, tára mi máa yá gágá, ó ti yẹ, máa náwó fún ẹ. Owó kọ́ ni problem mi, ìwọ kò múnú mi dùn.
Ṣeré bọ̀dá, àti báyìí ṣeré nìkan ni kókó, máa báyìí ṣeré ẹ̀rù àbáyìí.
Really?
Ah! Ṣeré kí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú rin tán, yín máa mọ̀nà ilé rin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìyá yín sọmọ jáńjálà náà ni ló sì gbogbo ìyá Èkó yìí. Ìwọ yín máa rántí orúkọ rin gan pàápàá. Ojoojúmọ́ bẹ́ẹ̀ ni a máa pè mí pé ó yá sálé wá o, máa bọ̀ mo fẹ́ rí ọ o, máa bọ̀ mo fẹ́ sí.
Really?
Ìwé mo jẹ́ kí mi sọ̀rọ̀ jù, ǹjẹ́ a bọ́ sórí pápá náà.
Ọ̀nà rẹ̀ rí yẹn kankan ni mi ò fẹ́ mọ̀.
Ọmọ ìlú mi ní ilé mi.
Mo ti dánmọ̀ ìlú ẹ̀ báyìí. A ti wọnú ara wa. Tí bá parí pẹ̀lú ẹ̀, màá gbé
Ìwọ́n jẹ́ kára rí gbọ̀jàre.
Ó yẹ, mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Thank you for rest mo bóyá máa kí.
Bọ̀dá, ìbá mi sùn látẹ̀yìn jàre. Ṣé bọ̀dá yà á tó yẹ bọ̀dá.
Ṣaléwá ele bolo, ohun tó bá wù mí ní kẹwí.
Top right. Top right. Abilékọ, abilékọ. Rafafa.
Rafana.
Adé.
Máa yẹ lànà, kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ wọra ni ọmọ àlè lọ́mọ tí mo gbé o. Ẹyọkùn yo. Mo ti ń jí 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 látàárọ̀.
Mo ti sọ ṣọ́ra àwọn ọmọ kúrú yẹn, olórí bú ni wọ́n.
Bí mo ṣe ṣe tó kò tó rárá. Mo ṣáà kò tiẹ̀ fi ilẹ̀, kò tiẹ̀ rà pé mò ń wọ̀bì kankan. Ẹ̀sìn tí ẹ̀sìn lélẹ́yìí mi ìdẹ̀fẹ́ sẹ́sìn, mo ti jánu gan.
Ọmọ ẹ ló wá ṣe é báyìí tó ń láàgùn bẹ́ẹ̀ tó ẹ̀jẹ̀ fẹ́ tẹ̀ wọ́n
Ṣẹ̀ṣẹ̀ ń gbẹ
Kí wàá bẹ́ẹ̀
Ẹ ṣe òun pé wọ̀ tó bá ń wọlé lẹ́ẹ̀kan, kò lè wọlé tán gan, kò lè gba yín ṣe ẹ̀tọ́.
Ọlọ́run.
Ṣàánú mi.
Bọ́ báyìí la máa ṣe.
Mo ti paná. Wọlé dé, wọlé wọlé. Mo ti paná, mo ti paná. Rárá, má lọ, má rush, má rush go.
Èmi Ṣaléwá ele bolo.
Yé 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 yé, ah! Ẹsẹ̀ mi, ah! Ìmọ̀ ṣe mí lẹ́sẹ̀ jàre, ah! Ṣé kí mi ṣe bí iye? Ló ṣe kí n wá pẹ́ sí bí mi lọ tọ́lẹ̀tì. Jésù!
Ṣùgbọ́n bùkún kìíní ni kìíní tóbi jù mí lọ jẹrí. Wọ́n dídé dídé. Ìsìyẹ ìsìyẹ.
Pa mí sílé, má pa mí.
Jẹ́ bàjẹ́ mo sáwọ́ náà pé kíní tóbi kíní tóbi ẹ̀dọ̀ mi ìrọ̀lá kọ̀kọ́.
Ah, pa mí sílé, má pa mí.
Wo orí burúkú bọ̀ lónìí, ayé rẹ̀ bàjẹ́ lónìí. Kí ni?
Olúwa o.
Ẹ̀dùn náà, ṣé gbogbo mo kà sílẹ̀ ẹ̀rín ni mi fi mí rín, ẹ̀rín lọ́rọ̀ mi gbà.
Wo tó bá mọ nǹkan tó fi ju ẹ̀rín lọ, ó gbọ́ nǹkan tó sọ, wọ́n paná. Ìkíní wọlé, ìkejì wọlé, ẹ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ṣe kankan náà jọ. Ilé ọ̀rọ̀ yẹn sùn.
Láì ṣe bébì.
Ọ̀rọ̀ kémi sọ stupid àbí kí ló sọ? Wo wá bèèrè ẹ̀ ṣe pé mo mi complain o, mi complain fún yín o.
Ó ń kọ́ńpléènì fún wa ni.
Mi complain fún ọ mọ̀ pé sọ fún ọ ni mi ò paná. Kó bá tiẹ̀ rí, kó bá rí alákọ̀ọ́kọ́ ni, bá rí ìdíwé bó sì ṣe mí, ṣe ló dàbí pé kí mi dákú. Ètùmọ̀ níbẹ̀ ni o, kó bá rí ẹlẹ́ẹ̀kejì, àṣé lómi kan ẹ̀ fún mi.
Àbókí ni.
Mímọ̀ bóyá àbòkí ni ṣe náà pa náà.
Wọn náà ló ní pé o máa ń gba iṣan, pé kò sí iṣan tó lè gbà. Oníṣan kúkúrú, iṣan gígùn, iṣan gbígbẹ, gbogbo ẹ̀ ló gbà. Ṣé kí wàá ló wá ṣẹlẹ̀?
Ó dé láwẹ̀ òkè ń rọ̀.
Arọ mi rọ̀ pé complain èrò rárá.
Ṣé o ṣáàjì bátìrì ẹ̀ dáadáa kó tó kò lé ní?
Ó ṣáàjì ẹ̀, ó ti gbàgbé
Ó ní kò yé wa.
Ẹ̀rà ìṣèbìnrin ṣèbìnrin ni ṣèbí mi ni mo jáde kí mo padà wálé kí mo wá sọ̀rọ̀ kí mo wá fọ̀rọ̀ lọ yìí.
style tó máa ń lò yẹn ni.
Ẹ̀ ṣèbìnrin kó bá dọjọ́ mìíràn náà òun bá ṣe mí láti ta màá kà sára mẹ́ni wàá sọ fún yín bẹ́ẹ̀ ni.
Àdàkù kására.
Ádàkú kására, ṣùgbọ́n kó tó kására táwọn ìtókù wa bá ti dé àjẹkọ́ mọ̀ pé kọ̀ọ̀kan báyìí báyìí ló ṣe.
Àdàkù kására. Yeah, a ní láti jẹ́ kún.
Irọ́ irọ́ ẹ̀ ṣèbí iye ni o, kí ló máa ṣe yín láṣìírí ni. Sẹ́mi kí mo
Èmi ò láṣìírí o dẹ́pọ̀ díẹ̀ tiẹ̀ bí àkìsẹ̀ pé wọ́n gan sí bọ́ọ̀lù àwọn yẹn gan
bá mi
Lọ́jọ́ kìíní
lọ.
mú fóònù ọwọ́ rẹ̀ jáde bó kí ló máa ṣe ọ̀nà sẹ́mi kí mo sọ̀rọ̀ fún ọsọ́dẹ̀ ní mí ni.
Ẹ kí ló ṣẹlẹ̀ yìí? Ẹ ṣé mi wá jẹ́ káwọn yòókù wá mọ̀ mi.
Yé àtàlẹ́nu mi kan.
kí mi, ṣùgbọ́n lọ́jọ́ kìíní àná wọn kò lẹ́nu mi báyìí.
Pẹ̀lẹ́ lọ́mọ tó ṣẹlẹ̀ lọ sí kitchen kó lọ wọ́n mọ omi.
Tó ń tọ́nu tó ń ṣe báyìí tó ń ṣe gbogbo ẹ̀.
Ṣèyí tó máa mu wọ bedroom kó tún mọ tó bá mọ á tún charge padà iṣan yẹn á tún ṣe kí ni á tún ṣe.
Kí mi mọ̀ ṣé mo jẹ́ ọmọdé ni? Ẹ̀bọ́n ọmọdé náà yìí mọ́.
Ó máa fi charge ẹ̀.
Ó lè ṣáàjì dáadáa ni. Pẹ̀lẹ́ ìyá,
Pẹ̀lẹ́ báwo?
Olúwa tún ṣiṣẹ́ tá a tún máa rìn ẹ̀ á tún máa rìn pọ̀ lọ́mọdé kó lù wẹ̀ wàhálà ní kóra rí sí àbùsí ní pọ̀.
ó mà ṣe o.
Tó bá tún dọ́là mo tún mi jáde.
Àwa ṣáà máa sọ fáwọn tó bá ń jẹ, tó bá dé a máa sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀.
Bá tún dọ́là mo tún mi jáde, mi bínú orí ni, èmi bínú orí ni. Ìmọ̀ wọ̀rí màá kọ́lé mọ́ yín lára orí rẹ̀ bàjẹ́.
Kí ni àwa là ní kọ́lé, ẹ pẹ̀lẹ́. A máa sọ fún wọn tó bá dé, a máa jíṣẹ́ ń pẹ́ kó tó lu àwọ̀ ẹ̀dẹ̀.
Dábì tí wọ́n tó sọ fún àjọ yẹn, ó ń ṣàlàyé ilé ìfẹ́ máa fọ́ọ̀mù fáwa tó bá wà lẹ́kọ̀ọ́.
Èmi kàn kẹ́ni mo kàn ń wò nígbà jẹ́jẹ́ ni.
Mo ṣe báyìí, mo ṣe báyìí.
Irọ́ ni gbogbo ẹ̀ kẹ́ni, irọ́ ni.
Irọ́ ni, ó ń gbé wa mọ́ra ni.
Ẹ mọ style, ẹ mọ ṣe mi lẹ́gbẹ́ tí bá ṣe tán tí gbogbo ẹ̀ bá kàkàkàkà wọ́n máa sá lọ ni. Wọ́n máa purọ́.
Èmi ṣaléwá elé.
Ó dẹ̀ wá dúró látàárọ̀ tó ti ń pè mí. Jókòó náà ńgbà tó kì í ṣàlejò.
Mummy, ẹ wo ọ̀rọ̀ tí mo bá wà ń ṣọ̀rọ̀ ìjókòó mà.
Ah, kí ló mean by that?
Àti pé mo ń kánjú lọ síbi kan ní mo kàn ní kí n sáré yá kí n wá rí yín. Mo kàn fẹ́ rí yín briefly.
Mo ṣe ìwé àní jókòó sọ.
Rárá mummy, ẹ má bínú mà.
Ọ̀dà mò ń gbọ́kọ̀ mi.
Mummy, ẹ jọ̀ọ́ mà, mi ò fẹ́ kẹ́ ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bí àfojúdi mà. Kò possible kí n disrespect yín.
Ah, ọmọ dáadáa ni ẹ.
Yes ma. But mummy, mo fẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ Ṣíjì ti sún mi. Mi fẹ́ máa tira mi mọ́ lọ́rùn mọ́. I don't want to do that. Kò sí point pé mò ń force ara mi mọ́ because kò like me, obviously. So ó ti sún mi. I'm a beautiful lady, so ó sure pé mo máa rí èèyàn tí ó máa nífẹ̀ẹ́ mi tó dẹ̀ máa accept me. Ẹ wo mummy, ẹ má bínú ma, mo ti try tó. Mo ti ní sùúrù tó. Ẹ jẹ́ kó wáyàwó tiẹ̀ síwájú tó nífẹ̀ẹ́. Kí mi náà dẹ̀ wá ọkọ tèmi náà síwájú. Kò sí wàhálà ń bẹ. Ẹ ṣé gan ni ma.
Ok, òótọ́ ni orí sọ nǹkan tó sọ.
Màá wá rí yín weekend ma.
Fún mi. Fún mi díẹ̀ ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ. Honestly, mo mọ̀ pé ó máa padà wá dà bó ṣe dà yìí. Ẹ kí mo tún wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí òbí àti àbíamọ. Àbí kan yòókù lọmọ yìí ṣe tí mi ò mọ̀ ni. Kí ìdè kí n rí pẹ̀lú ọkùnrin kankan lẹ́yìn àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀ pé wọ́n wà. Kó lè má ṣe kan yòókù torí mo mọ̀ pé kì í ṣòkòbó. Mo mọ̀. Ẹran gidi tó lọ́mọ lọ́wọ́. Ọmọ dáadáa lọmọ ọmọ ìdùn, ọmọ tó dáa ni.
Mama, ẹ̀yin la fẹ́ rí.
Láti ẹ fẹ́ rí mi báyìí, ṣé kò ṣe increasement lẹ fẹ́ sọ o? Because a ṣe bẹ̀rẹ̀ yí èyí ni.
Lára lórí ọmọ Ṣaléwá tẹ mú wá yìí.
Ọ Ṣaléwá, kí ló tún ṣe báyìí?
Mama, ọ̀rọ̀ Ṣaléwá ti sú wa.
Kí ló ṣe?
Ah, ọ̀rẹ́ ti sú wa.
A ní kí ló tún ti ṣe?
Àǹtí, ó ń dọ̀tí wa níta. Mọ́mọ́ yín náà wo bẹ́ ṣe train wa náà. A train ọmọ yìí títí tí kò fẹ́ gbọ́. Kó máa lọ ṣe runs pààrọ̀ àwọn pààrọ̀ 112.
Ṣaléwá.
Kó máa ṣe 15 12.
Kò tẹ́ ẹ ṣe yẹn nìkan. Bíi kẹrí pẹ̀lú ọlọ́kadà lénìí, kẹrí pẹ̀lú àwọn tó máa ń kó ìdọ̀tí ní bólà yẹn. Kò sí anybody tí Ṣaléwá ò lè tẹ̀lé, kò mọ àgbà, kò mọ pọn
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí, ó ń tẹ̀lé àwọn bólà, ó ń tẹ̀lé ọlọ́kadà. Àǹtí, èmi gan máa ń ṣe mi kò kí n délé sọ ni, but mo máa ń charge wọn because wọ́n mọ̀ pé level wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó bá yẹ kí lè rówó gbà lọ́wọ́ wọn nìyẹn. So òun máa ń ṣe tiẹ̀ mi ká ló mọ̀ pé ó máa ṣe ní 600.
Ó lè máa gba ₦500 náà. Ẹ dẹ̀ wo pé irú ọmọ yẹn kò yẹ kó máa rí pẹ̀lú wa, so a fẹ́ suggest bóyá kẹ́ lè kúrò láàárín wa.
Tí n bá ní kí n ṣe bẹ́ẹ̀ náà ṣe rí nígbà tẹ́tẹ́ bí báyìí, ẹ̀ ní sí bí báyìí o. But the only difference láàrin ìwọ àti Ṣaléwá ni wípé òun ó find it difficult láti learn, kò tètè pick up. At least ó ṣàní bẹ́ẹ̀ náà ṣe dọ́dọ̀ mi bí báyìí. Mo lè mọṣẹ́ tí mo ṣe fún yín, mo bí mo ṣe train yín, ṣe lè sáré pick it up. Like I said earlier, ó dà pé slow learner ni. Ẹ ká fún ní little more time. Èmi believe pé with time, wo ìwọ mọ̀ pé ìwọ burú tiẹ̀, àní kò ní sùúrù. Mo believe pé girl yìí ó máa padà catch up. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, gbogbo lifestyle wa, ó strange sí ni. With time ó máa catch up. Tábà ní ká sọ pé torí pé òkè ó sọ pé ó ń dọ̀tí wa, ó ń ṣe kinní kan, ká wá lè èmi lárí, kò sẹ́ni tó mọ̀ lára ṣẹ́ẹ̀dẹ̀ máa wò ó ṣe rí local level tó wà yẹn. Who knows, ọ̀la ó lè jẹ́ pé òun gangan ló máa fa gbogbo ńlá fẹ́ pé àgọ́ everybody máa bí happy ń bẹ̀. Ẹ máa fojú local wo àwọn local yẹn mo máa ń já òun gbà mí o. Ó ní kankan tí mo rí lára ẹ̀ tí mo fi gbé wọlé, èyí náà mú kẹ́mi náà kẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Àwọn náà wà surprise wà tó tún kọlà sọ́hùn gbogbo ẹ̀ ah.
Ẹ máa wo ìyẹn, but nǹkan tó fẹ́ mú wọlé fèmí gangan òun ní ẹ̀rẹ̀ mọ̀ pé kò sí bóyá máa dọ́wọ́ tèmi tí kò ní dọ́wọ́ tí yín náà. Kí la wá ń sọ?
Mama, ṣé Tina àti Fọlákẹ́ ọjọ́ kẹ̀mọ́ pé àwọn travel ṣá?
Surely travel without my permission? Gbogbo nǹkan tó ń ṣe lọ́hùn yẹn mi gan ni mo fún wọn ní information tó máa lò.
Really?
Ọdún fẹ́ ṣàbòsí.
So èyí lẹ fún wọn connection, wọ́n dẹ̀ wá ń ṣe packaging fáwa bíi pé Ọlọ́run bíi pé àwọn náà lọ gbé connection yẹn wọlé.
Bí mo ṣe connect ẹ̀yin bíbá ni mo connect àwọn lọ́wọ́. Wọ́n lè ṣe kọ́kọ́ lẹ́yìn mi.
Trust you.
So, mama, time wo nálẹ̀?
Ah! Kò sálẹ̀ o, òru ni o. Àwọn pípẹ́ máa dé láti 2 a.m. lọ́mọ land. Ẹ̀ mọ̀ pé international runs ń dálẹ̀. So ó yá, ẹ tètè múra. Èmi gan bí mo ṣe wà yìí, mo lọ change room, everything.
Kò sí problem àti rẹ̀.
Èmi ìyá ẹ̀ nígbà ṣe èmi gan máa bá yín ṣe. Bẹ́ẹ̀ ni ìtọ́jú wa mú tí.
Ìyá wa ò fẹ́ gbà o. Ó bẹ̀rẹ̀.
Susie. Ó ga ọ.
Drink ẹ. Àbó mu drink mọ́ ni.
No, ah, yọ ṣo mọ ọ̀rẹ́. Mo ní kí n fi sùúrù ṣe ni kó má lọ fi pé.
Mo jẹ́rìí No, no. Feel at home tó ń ṣàlejò.
It's good to see you.
Yes, same here.
You're looking good.
Am I? Oh. Gbogbo ìlú ilé jàre.
Mo fẹ́ lè máa wo ìwà rẹ̀, eyín ti exfoliate pa.
Ah, jọjọjọ, bí mo ṣe wà yìí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé mi ni o, because ọwọ́ táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ìtọ́ ń gbé tí yóò bá dúró dáadáa máa gbáyàn sí ẹgbẹ́ mi lẹ́yìn kẹ́ni bọ̀dọ̀ gbá mi sí anywhere because àjọ máa rọ́ kẹ́ni táwọn yìí, I ain't going nowhere.
Àwọn ọkùnrin kan àdúró wọ́n pé àwọn gan àbájá lọ, àwọn náà lọ gym káwọn lọ gbà wọn lọ́wọ́.
Ẹ bó ṣe wà níyà.
Ṣé kí ló ń ṣẹlẹ̀? Ah, jẹ́ kí n máa sọ̀rọ̀, ṣé ọmọ àgbọ̀n mi kó má lọ fọ́gùn mi lórí.
Ta ló fẹ́ fọ́ gbìmọ̀ lórí? Dúnàdúnà gbá ló wọ̀lú iná tí mo ṣẹ̀ṣẹ̀ rí eléyìí.
Okay. I know you're gonna get angry, but I came in like a week ago.
One week ago ni wọ́n ti dé ìlú tó dẹ̀ yọjú sí mi. Ẹ pàdé mi o.
Susie máa jù. Mo ṣe dé, ìwọ náà mọ̀ mọ́ sí. Mọ̀ wọn láti secondary school tó máa wá, gbogbo ọ̀rẹ́ wọn pátápátá wọ́n fẹ́ kí n rí. But at the point wọ́n ní mọ́mí ẹ̀ wò kí ni ti ná mi lówó. Because all our friends tá a bá ń lọ, you must give them some.
Of course. So lọ́rọ̀ kan ṣáà, kọ́kọ́ take care family kó tó kọ́ our friend.
No family ni wọn náà, Susanna. Susanna, lọ́gbà tó lọ́ọ́ ti tàkọ́ tó pẹ̀lú ọkọ̀ tó ní pé no, ní I'm not Susanna, I'm Susan.
I'm Susan, yeah. Má bà má drag
Ó pẹ́ tó ti lajú òṣì kan tí ó wọ̀ sí.
It's true na Susan, Susan.
Ó tó ṣe gbọ́.
Ó ní Susanna.
Àbọ̀ orúkọ mi jẹ́.
Ọ̀rẹ́ mi, má yẹ ká sọ̀rọ̀ fọ̀rọ̀ lẹ́ o. Àní ṣé èèyàn wà nínú ilé?
Kò sẹ́ni bọ̀dì. Àṣé inú ilé ìjọ kí ló dé?
Ṣé o ń tàn mí ni? You want to tell me now pé o ò tí ì marry?
No, I'm not married.
Really?
Yes, really.
Bó ṣe já tó èmi ti fi pé wa ti wá ọ̀bọ kan tó máa tó kàn máa command ẹ pé.
Excuse me. Marriage ń ṣe nǹkan tí ọkọ máa dive into like that. You need to be ready. And I am ready.
I need to be educated on this.
No, it's not that, but I mean, ó yẹ kó mọ̀ náà. Tí mo bá fẹ́ wed, ó máa tí màá mọ̀ pé mi ò gbòòrò mọ́. But for now, mo ṣì máa ń gbòòrò.
Àwa ti wá kan ṣe. Àwa ti akátá kan lè mi rọra maintain pẹ̀lú.
Ẹ̀sọ́ lójú ara ẹ̀ ṣe wọn náà máa rí ìgbà tó máa rí àkàtà.
Kí wàá ni mo ṣe? Mo má rí nìyẹn náà.
Bó bàbá gbàgbé yẹn jàre fọ̀rọ̀ lẹ̀ wò ó gbala mọ́rísì tẹ̀ ṣe ń fa kàtà ó yìí máa fẹ́ black èèyàn dúdú bí tèmi báyìí.
Why are you talking like this? Ó yẹ kó pé ṣé bẹ́ẹ̀ náà bí mi sí. Ṣé bẹ́ẹ̀ náà bí mi síbẹ̀ ni?
I'm sorry.
Èmi ti ní ìwé kémi tó lọ bẹ̀ o.
I know, but the thing is, o ò lè gbádùn òyìnbó tó bá fẹ́. Báwo ló ṣe máa ṣe dáná fún ẹ?
Àwọn kì í má tẹ̀ mí ìgbádùn ẹ̀rọ bí kí n dé láti ibi iṣẹ́ kó ti rẹ̀ mí, màá rò pé mo wà láfíríkà, a kún gbọ́. Baby, your food is the microwave.
Ó tiẹ̀ ṣe ń try àtẹ tó bá tiẹ̀ sọ pé oúnjẹ wà microwave.
Lẹ́yìn máa pọ̀ tí máa tún wá dé microwave, kí ni màá bá ń bẹ̀? Mo lè bá cake.
Kí ló expect? I mean from òyìnbó.
Màá ní mo kú o.
Ó kú kankan
Ó lè kó greens jọ.
Kò sígbà tó.
tó ní fẹ́ dúdú dúdú ló máa fún ẹ ní gbogbo oúnjẹ wa yẹn. Ìwọ náà rí gbogbo gẹ̀ bó ṣe wà ń bẹ̀. Àwọn kan tó máa jẹ́ kó stable dáadáa nìyẹn, kó jẹ àmàlà, kó jẹ iyán, kó jẹ bá.
Ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọmọ ara wa bẹ́ẹ̀ ti kún un.
Ẹ bóyá ara bá kúrò rẹ̀.
Ìdánù.
Àwọn ló àwọn ṣe máa dọ̀ kí ló ń ṣe ẹ́ lẹ́sẹ̀ ní pò jà. Bá mi tó bá gbé sọ́mi kó bó ṣe wà ẹ́ máa lù ẹ́ sọ́dọ̀ ni.
Láti yọjú àtijọ́ wa ó bí àmì ìgbé súnmọ́ ń gbà.
Ayọ̀ o fresh tó ìgbà yẹn, òun ipò ti fresh gan sí ni.
Gbàgbé yẹn jáde gbójú kò lára tèmi, àwọn bàbá ẹ̀ lè ní dé pẹ̀lú. Yes, but tó bá gbọ́rọ̀ wọn ni àwọn ọmọ mi pọ̀ ńlẹ̀ wà ná ọmọ ètò ohun ẹ̀ ní ó yẹ.
Bóyá gbọ́mọ fún mi, gbọ́mọ fún mi, gbọ́mọ fún mi.
So but presently gbogbo wọn ò sí ara wọn ti jáde, but not to worry, má bẹ́ẹ̀ pẹ́. Ó tẹ̀ ní particular one, òun ò tí ì já bẹ́ẹ̀ ni ó ṣe fẹ́m dáadáa. Mo fi pé yẹn gangan ni tọ́wọ́ bá bà wá wà á mọ̀ pé ó fọwọ́ kọ̀ọ̀kan.
Ó dá mi lójú pé ó lè fún mi lẹ́ṣà.
Of course.
Ọmọ tó bá dà èyí tí ò ń ṣe púùlù.
Kò tiẹ̀ sí ètò jẹ̀ṣà ní gbogbo àwọn ọmọ mi, but ọkọ̀ fẹ́ jura wọn lọ ni.
Orí
Nǹkan àwọn kan ti ń ṣiṣẹ́ ti pẹ́, àwọn kan wọ́n wà medium, àwọn kan ṣe ní òun tẹ́ pé tí ẹ̀ ní wọ́n tẹ́ pé ṣọmọ tí wọ́n kò bá débẹ̀ wà mọ̀ pé ẹ́ wọ́n máa dá ẹ padà báyìí ni.
èmi fẹ́ máa sweat. Mo fẹ́ kó ṣe pé tí n bá débẹ̀. Ṣọ̀pá àwọn kan tó pé
Àló ti di dandan. Ẹ ó ti yé ó mọ òun náà pè ní firm firm ẹ tó máa dá ẹ padà ó ti yé ẹ pàdé mi.
mo fẹ́ sweat. Ò lè kú fún mi, ò lè kú fún mi.
Jẹ́ ìpè, jẹ́ ìpè, jẹ́ ìpè.
Pé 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 àbí kí n bá load phone ẹ̀.
Load phone. Nǹkan tó máa gbà lọ́wọ́ tí ẹ gbá gbé yẹn dáná fẹ́ bá recharge phone àbí kébì kan tún recharge phone ẹ̀. Ìkan tó máa wá ń bí ìkan tó máa fẹ́ mi pọ̀ o, recharge phone ta ni.
Really? Kí ló fẹ́ sọ̀kọ̀ tó fẹ́?
Recharge phone ta phone anytime anytime tó wà mí bá gan mi lè ló tán in the next tí mo ní over 200 and something, kí ló ti fẹ́ rà fún mi?
Sọ̀kọ̀ tó fẹ́? O ò lè change. Èèyàn tiẹ̀ máa ń change pé àgbà ti dé kéèyàn change, ìwọ ò lè change.
Àgbà olóde, I'm very young.
Okay, you are young, I know you are 25.
Ìmọ̀ bínú torí Ọlọ́run níṣẹ́ pèmí náà ni mo ṣe kí n máa.
Ẹnu ṣe sánjọ́ láti ìgbà tí mo ti pè, ṣó mú nǹkan tí mo pè é fún ṣá? Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ nsìn. Ṣó mẹ́ tó dá dúró síbi báyìí lóyìnbó fẹ́ rí wọ ìwọ wá kípẹ̀ nínú kó dúró síbi báyìí.
Mọ̀mọ́ ìmọ̀ bínú, mọ́tò kí mo fẹ́ wọ̀ yìí ní ti kún, mo ṣe kí mi dá máṣíìnì dúró rè ní bóyá gbé mi dé iwájú ilé. Ìjọ torí Ọlọ́run ayé rí ní bàjẹ́.
Dọ́nà public transport ló fẹ́ lọ wọ̀, bus ló ń dúró kó kún.
Ọ̀hún yìí kó yẹ́lò ni òun ni mo fẹ́ wọ̀.
Ìwọ fẹ́ wọ bus, kí ni nǹkan tí mo sọ fún yín? Ẹni tí a bá ti jáde pé kẹ́ máa wọ̀. So o ò lè order Taxify, ọkọ̀ wọ Uber, ọwọ́ tẹ pé àwọn mọ́tò, àwọn cabs tó kọ́ máa lọ lójú ọ̀nà tó máa dá dúró, o ò lè wọ yẹn, ìwọ ṣẹ̀ṣẹ̀ lọ dúró lọ́tò àbí ṣé o fi pé kan tó fi ṣe big girl nìyẹn ni?
Ẹ ṣe bí iye ni ìmọ̀ pé ká bá ti ọ́dà fún à ń gbé 2,000 àbí 3,000 wá.
Ah.
Ìyẹn náà ni dẹ̀ sọ fún wa wípé ká mọ̀ fi ọwọ́ mẹ́wàá wá jẹun.
Shut up! Shut up! Tí máa ní ẹ má fọwọ́ mẹ́wàá jẹun, ṣé bíi 30 tó máa gbé ni? Oh my days. Ìdí táwọn tó kú ẹ ṣe máa ń bu ẹ all the time yẹn. Because ìwà ìdọ̀tí ló máa wò. Ẹ́ ọ̀nà tó fẹ́ fi ṣe oríire dà. Èèyàn wọlé tó ti di ìlú òyìnbó, ìwọ lọ́wọ́ làwọn nífẹ̀ẹ́ sí. Ó wá dá ilé ọ̀dọ́ sí ìwà látẹ̀kọ́ ti lọ.
Yé mi bàjẹ́. Ìbí bá mi pè é pé mo ti dé ìjọ ìjọ inú bínú.
Kí n bẹ́ẹ̀ pé ó máa padà bọ̀ àbí? Anyway, ọlọ́mọ ẹ̀ kò lose opportunity.
Ọlọ́run máa jẹ́.
Ọlọ́mọ àjẹ́. Àyè mi máa wọ́n fi ṣe máa hook yín up later o. But
Àwọn nǹkan kéékèèké tó ní láti package rẹ̀, òun ló ń ṣe tó fi ń wọlé yìí o. Tí ọwọ́ ọmọ ẹ̀ bọ̀ aṣọ. Ṣaléwá, Ṣaléwá, mo ní kó fi àwọn tó kù ẹ̀kọ́ fún wọn ṣe àwòkọ́ṣe. Máa wo bó ṣe ń ṣe kí wọn náà máa ṣe bẹ́ẹ̀. Má jẹ́ kí olóore sá fún ẹ. Èmi ṣe tèmi o, mo ṣe ti tèmi. Kó wájú mi darí ojoojúmọ́ máa ṣe máa kúrú máa ga máa kúrú máa ga nìyẹn. Mi ò nídìí ìkúnlẹ̀ ìwà ẹni kó change. Push yourself up. Level up, level up. Wo ń wò. Kó wájú mi please. Embarrass yẹn lójoojúmọ́. Embarrass ara ẹ̀ ló embarrass ara ẹ̀ ló embarrass.
Wọ́n pè ẹni tí sí ṣáléwá, inú rẹ̀ ń dùn ṣáléwá, ìwọ lọ́mọge ṣáléwá.
Suzy ti sọ̀rọ̀ ẹ fún mi. Ó léèyàn dáadáa ni ẹ. And ó sọ fún mi pé ọmọlúàbí ni ẹ tó mọ̀ wá tó dẹ̀ mọ̀ ṣe. So mo dẹ̀ wò pé ọmọ tó dáa báyìí tó ń ròyìn ẹ̀ fún mi. Ó yẹ kí n pàdé ẹ̀ náà kí n mójú ajé kò ní sọ. Mo ṣe wò pé kí n meet ẹ. Kí ẹ náà fojú gan ní nǹkan tó dáa.
Ìwọ bọ̀dọ̀ ìlú òyìnbó àdá fún yín.
You said?
Mi ìwọ bọ̀dá ìlú òyìnbó á dáa fún yín.
Oh.
Ṣé rí gẹ́gẹ́ bí wọ́n ti sọ̀rọ̀ mi fún yín, bẹ́ẹ̀ náà ti sọ̀rọ̀ tiyín náà fẹ́mi náà. Ṣé ń rí ìmọ̀ kẹ́mi kan mi fẹ́ ni pé àǹtí ìlú òyìnbó ni ti dé, kí nǹkan bá mi dáńlóòdù gbogbo èèyàn peace rìn ìlú òyìnbó, kí kan máa kó fún mi, kí mi máa dà sórí fóònù mi, kí wọ́n á máa fi hàn bẹ́ẹ̀ pé ah, boyfriend mi rèé o, ọkọ mi rèé o, ah, ìwọ ẹ̀sìn kankan kí n fẹ́ ṣe o, tẹ́ mo ṣe wà á. Ṣé rí bí kí n sọ̀rọ̀ dé, ó ti yé mi, mo dà á fún yín tán láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ìmọ̀ orúkọ máa ń pè mí ni àyè mọ̀ ọkọ ni ẹ mọ̀ ọmọ kékeré èdè mọ̀ àgbà. Ibi kí n bá ti fẹ́ fún mi ni mo ti ṣe kí ni mo ti gbé fún yín. Bí àkàrà bẹ̀rẹ̀ láti inú mọ́tò àbí àkànfà kínní sẹ́yìn bẹ́ẹ̀ ni.
Ah, ah, Irọ́ irọ́, kò le tó yẹn, kò le tó yẹn. There's a total difference between your look and your language.
Kí ni sọ?
Ah, mo ní pé àwọ̀ ẹ bó ṣe wà ó bá èdè ẹ mu dáadáa.
Àpò rẹ̀ ká bẹ̀rẹ̀ láti bẹ́ẹ̀ ni.
Irọ́, irọ́.
Àkànfà kínní ní sẹ́yìn ni. Ó ti yé bẹ́ẹ̀ ni.
Kò ní A lè ṣe báyìí.
Pápápá.
Èmi ò ní ṣe nínú hòtẹ́ẹ̀lì àbí nínú mọ́tò. Mo fẹ́ kó mọ ilé mi ni. Yeah, you need to come to my house.
Hòtẹ́ẹ̀ wo ni dé sí? Hòtẹ́ẹ̀ ni dé sí torí mọ̀ pé ìyìn ará ìlú òyìnbó hòtẹ́ẹ̀ ni máa ń dé sí.
Irọ́.
Ìyìn ìfi àwọn ìyìn mú alọ́nu lérin.
Irọ́ irọ́, mi ò fẹ́ ṣe lólótẹ́ẹ̀lì. Mo fẹ́ jọ èdè ìlú wo ló ń sọ yẹn?
Èdè Ìjẹ̀ṣà ni. Èdè ìlàkì rẹ ni.
Ah, very èdè yẹn fine gan. Èdè yẹn sound nice.
Èdè Ìjẹ̀ṣà ni ṣé gàrí ń ṣeun.
Yeah. So má worry, mi ò fẹ́ gbé ẹ lọ sọ́tẹ̀ẹ̀lì. Máa mú ẹ lọ lé ni.
Ah, yẹn ni dùn o.
Ayẹ́ká.
Kí bá ti mú mi lọ lé mi náà mú yín lọ lé mi. Máa lọ fi hàn yín òbí mi pé ah, ọkọ mi rèé o, á gbé mi níyàwó o, á gbé mi lọ lóyìnbó o, màá máa sanwó síyan kí n máa ná níbẹ̀ nìna.
Pounds là ń ná.
Ah, my pounds màá máa send síyan òbí mi o. Ìwọ. Ìdí wọn rìn.
Okay.
Ah, kórìkọ rí ná.
This your look is so so distinct from your.
Kí ni sọ?
Mo ń kí ẹ ní pé look ẹ ó bá èdè ẹ mu.
Ṣé?
What a distinction. Wow. Báwo lẹ everything?
Dáadáa ni, dáadáa ni.
Ṣó dẹ̀ ti jẹun?
Ah, ó ti jẹ́ àmọ́ kí n bá bẹ́ẹ̀ gbé mi lọ ibi ọtí ìjọ nǹkan tí mo yẹ kó máa ń dàbí irun.
Ok, jẹ́ ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, jẹ́ kí n gbé lọ bí tán ti ń jẹun.
Àríyá ń gbé mi lọ. Kíní ni mo fẹ́ mo yẹ kó dàbí white nìkan máa fi sí bí mu.
Oh, yogurt tàbí ice cream?
Yẹn ni náà ni ice cream. Ah, mo bá rí sẹ́mi tutù. Ah, hey. Kórìkọrí náà.
Àjọkẹ́ lórúkọ mi.
Ọ̀gá. Hi boy. Hi boy. Ah.
Ṣáàlì ọmọ tó fine. Sí, babe. Ká tó bẹ̀rẹ̀, tó bá lè bá mi ṣeré dáadáa, tí mo lè wá òkè pẹ̀lú ẹ̀. Ah, Àwọn ọmọ tán lè ṣeré dáadáa. Ṣọmọ lollipop sweet ọmọ ńlá yẹn.
Onígi ni.
Exactly, onígi. I'm so crude. Tó bá lè la mi bẹ́ẹ̀, ah, máa tọ́jú ẹ.
Bí bó o sì ń gbégi dání ni.
Wàá gbégi dání ni.
Ah, kí ni ìnígi? Wàá gbé dání.
Wàá figi ṣeré.
Ah,
Wàá fi dára tó wú ẹ. Ó tún lè dín bẹ́ẹ̀ nípò di máìkì mú. Wàá tún fi kọrin.
Àgbàmú. Ah, hey.
Tó bá lè ṣe yẹn fún mi, ah, máa
Hey, ayé bọ̀dá bàjẹ́ lálẹ́. Wọ́n bínú.
má jò bàjẹ́.
Ìwọ ṣe èrè. Ọ̀rẹ́ lóyún. Ṣe eré kí màá ṣe fún yín. Ẹ̀rù á bà yín. Ah, eré kan ṣe fún yín láyé rẹ̀ látijọ́ tó ti bí yín. Ni màá ṣe fún yín.
Okay.
Mo kàn gbọ́n ya akátá ni mi fẹ́.
Kàkà ni.
Mi akátá níyàwó rin.
Yes.
Ah, mo dẹ̀ gbọ́ pé yín akátá ni máa ń ṣeré gan.
Ah, wọ́n good.
A lè ṣeré tèmi sáré wẹlé bòlò. Ah, yín mi yín mú. Ṣe eré kí mo bá ṣe fún yín. Nígbà mo bá ṣe fún yín tán, ìyá gbàgbé ìlú orin. Yín ní padà lọ sí ìlú òyìnbó mọ́.
Ah, irọ́, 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 jẹ́ kí n padà. Ìyàwó àtàwọn ọmọ wa ń bẹ torí Ọlọ́run, jẹ́ kí n padà.
Ẹ ṣe bí iye ni mo sọ mo wò pé kí n máa bá ìwé náà ṣeré ní ìlú náà.
Ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀ náà, jẹ́ kí mi
Irọ́ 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 irọ́, ìmọ̀sùn lé mi lórí já ìmí ìfẹ́ tí oníṣùṣù lè ǹjẹ́ kémi máa bọ̀ lókè.
wá wá sókè.
Ọ̀ ah, mo sì fẹ́rẹ̀ lẹ́yìn ilé náà wá ṣe tí màá wà ní ibẹ̀ ìyá wà lẹ́yìn mi.
Síbẹ̀ nìyẹn. Ó yá, ó yá. Ó yá, fún mi jẹ, fún mi jẹ, fún mi jẹ.
Ẹ ò rí Ṣaléwá elébòlò tó ń pín fún gbogbo àwọn boys kiri. Ṣaléwá abúlé elébòlò nígboro. Àní Ṣaléwá lábúlé o, elébòlò nígboro. Òróróróróróróróró. Òrárárárárárá. Ẹ ò rí Ṣaléwá elébòlò tó pín fáwọn boys kiri. Àní máa ṣàwọn Ṣaléwá, wọ́n pè é ní Sisi Ṣaléwá, inú rẹ̀ ń dùn Ṣaléwá, ìwọ lọ́mọge Ṣaléwá, fún gbogbo wọn Ṣaléwá, fún àwọn boys Ṣaléwá. Àbàṣà mẹ́ta tẹ́ kò bọ̀ Ṣaléwá o Ṣaléwá. Ó lélele òróróróróróróró. Òrárárárárárá. Ọmọ Ṣaléwá elébòlò yóò yẹ pín fáwọn báyìí. Òróróróróróró. Òrárárárárárá. Ẹ ò rí Ṣaléwá elébòlò tó ń pín fún gbogbo àwọn boys kiri. Ṣaléwá abúlé elébòlò nígboro. Àní Ṣaléwá lábúlé o, elébòlò nígboro. Òróróróróróróróró. Òrárárárá.
Ọmọ bọ̀bọ́ ọmọ tí mi bá mi jẹ́ àbí èmi Ṣaléwá kọ́ ni. Kán bá sọ pé èmi Ṣaléwá fall in love, mo máa jiyàn rẹ̀. Mímọ̀ wá mọ̀ nǹkan kí mo rí lára bọ̀bọ́ gan o. Mo mọ̀ tí mi láìkì rẹ̀. Tí mi wà ní fi sẹ́ ẹ lẹ́bẹ̀ẹ́. Ah, Tòkunbọ̀ á máa tọ́jú mi kí mo bá fi í lẹ̀ kí mo bá dẹ̀ fẹ́. Olúwa kọ́ mi mọ̀ ọ́n ṣe o.
Babe, ó sùn ní
Orúkọ mi ni.
ọmọkùnrin. Why?
Yes.
Ó gbìyànjú.
Ah, mo gbìyànjú kẹ́pẹ́ nǹkan tí mo ṣe yẹn.
À kó o ṣe. Ọmọ rẹ ó ṣe kankan. Kí ni ọ́? Ó ṣe kankan tó mo sì wá, mo sì fẹ́ ṣe sí.
Ẹ́ pẹ̀lú nǹkan tí mo ṣe yẹn.
Ọ̀hún ara mi ti wà lọ́nà. Mi ò ṣe kankan yìí pẹ̀lú gbogbo nǹkan ó ṣe.
Ok, èmi náà wà nílé fún ẹ. O kàn fẹ́ ṣe mí jàǹbá bí mo ṣe.
Mi lè sọ ní jàǹbá. Máì mo sọ fún ọ wípé òun fẹ́ dá ọ lé e, àfàìmọ̀ Kẹ́mi rẹ mọ́ bọ́ sí.
O tó bá tiẹ̀ lè bọ́ kó bọ́.
Kẹ́mi rẹ kàn lè bọ́ sí i torí ó wúlò fún mi.
Eléyìí máa ṣe pa ni máa fi jẹ́ pé bàbá wèrè lèmi náà.
Èwo tún láti pa mi. Kò sí ọ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Wo wò sórí lọ́tẹ̀ tí mo pe lálàkọ́kọ́ èmi ni mo wà lórí rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ìwọ la wà lórí mi. Wàá wá mú ẹsẹ̀ mi méjèèjì mi, wàá wá kọ́kọ́ ọ̀rùn rẹ bẹ́ẹ̀. So ìwà jẹ́ máa kàn sálẹ̀ gógógógógógógó.
Ibo ló ti kó àwọn style wèrè tó ń kọ mi?
Èmi mo sọ fún ọ wípé èèyàn akátá kó wà lọ́rùn mú mi ṣeré jù ọ lọ.
Ah, so crude and sexy. Ó yá, ó yá, ó yá.
Kó mi ṣe bọ̀dá mi. Bọ̀dá lóyìnbó. Bọ̀dá lóyìnbó. Bọ̀dá. Ọkọ mi. Ọkọ mi. Ọkọ mi. Ayé mi ti bàjẹ́ o. Ó pẹ́ kí mo sì ṣe. Ó pẹ́ kí mo sì ṣe o.
Ẹ ra àǹtí, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá àǹtí, níbo ló dà?
Ayé kí mi bọ́ mú nǹkan nu mọ́tò ni.
Kẹ bá wọn mú nǹkan nu mọ́tò. Lẹ wá gbé báàgì yín lọ́wọ́.
Nǹkan mo fẹ́ múnú mọ́tò wà nù nǹkan tí mo fẹ́ múnú báàgì wà nù mọ́tò.
Nǹkan tó fẹ́, ẹ má bínú, tẹ́ ẹ fẹ́ mú wà nù báàgì nù mọ́tò. Ọ̀nkú tẹ́jọ wọlé ńkọ́?
Àwọn mi sùn lókè.
Wọ́n ń sùn. Ẹ farabalẹ̀ o.
Ọmọ sùn.
Ẹ ṣáàjì ń kọ́kọ́ pé wọ́n ná. Àwọn ríǹgì wọn gbé.
Òun náà ni mo sọ, ọmọ sùn. Ǹjẹ́ n sáré lọ bá mú?
Ẹ wá, ẹ wá, ẹ ní sùúrù. Ẹ tẹ́jọ wọlé, àwọn náà rán yín lọ sídìí mọ́tò kẹ́ lọ mú nǹkan tó wà nù báàgì sínú mọ́tò àbí nǹkan tó wà nù mọ́tò sínú báàgì. Wọ́n wàá tẹ̀lé yín, wọ́n wá ti ń sùn, ẹ wá ń lọ nítorí pé ẹ fẹ́ lọ síbẹ̀, ẹ wá gbé báàgì dání.
Ǹjẹ́ n sáré lọ mú mi bọ̀?
Àǹtí, ṣe fẹ́ gbọ́ mi? Tí yín ò ní bàjẹ́, èmi àti yín la máa jọ lọ. Ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run. Ẹ kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? A máa jọ wọbẹ̀ ní.
Ìwọ ìdúró máa yọ yín ní bàjẹ́. Ìwọ mímọ̀ mọ́ èsì mi. Èyí mọ̀ jẹ́ kí n tẹ̀lé lọ sókè. Mímọ̀ bó ṣe ṣẹlẹ̀ èsì mi. Nǹkan
Ní iṣẹ́ yìí fún kínni? Ọ̀nkú tẹ́ jọ wọlé, wọ́n ń sùn, wọ́n wá ní kẹ́ lọ mú nǹkan wá. Ìgbà tán sùn náà wá sọ fẹ́yìn pé kẹ́yìn lọ mú nǹkan wá.
nínú mọ́tò. Kan tó sùn náà kí mi lọ nínú mọ́tò lọ bọ́ mú nǹkan wá.
Ṣẹ̀rí àwọn àjọ dénú rúùmù yẹn.
Ìlọ, máa jókòó dé yín síbẹ̀.
Irọ́ èmi
Ìlọ.
ṣe wà òkè. Ìran yóò ní jẹ gbèsè. Hòtẹ́ẹ̀lì mo ti ń ṣiṣẹ́, mi ò tí ì ríṣẹ́ méjì.
Bọ̀dá ìwọ, ibi kọ̀rọ̀ dé dúró, orí burúkú ní báyìí.
Àmín.
Máa pẹ̀rẹ̀ kẹ́ mú ya. Olórí ní gbàṣẹ rí ṣe ìwọ mímọ́ mọ́ èsè bíbí o.
Àmín, àmín, àmín. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mímọ́ mọ́, mímọ́ mọ́ o, mímọ́ mọ́, mímọ́ mọ́, mímọ́ mọ́ o, èsè mi.
Ẹ mọ̀ mọ̀. Ẹ mọ̀ mọ̀. Ẹ wọlé síbi tí wọ́n. Màá kó gbajúmọ̀.
Ǹjẹ́ ń dúró síbẹ̀ kí
Màá kó gbajúmọ̀ yín o, mi ò mọ̀ láì dá o. Màá kó gbajúmọ̀ yín nísìnyí, mi ò mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Gara gara my friend.
Ṣaléwá àbí kí ni wọ́n ń pè ẹ́? In fact, mo bẹ̀ yọ̀ gan. O ní láti dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àti Ọlọ́run wípé kó ẹ yọ nínú wàhálà tó wà yìí. Sórí ìwádìí tí àwọn ọlọ́pàá ṣe, ó fi hàn wípé o ò mọ nǹkan kan nípa ikú olóògbé Mr. Tokunbo. And also, o ní láti dúpẹ́ lọ́wọ́ Mr. Shiji. He's the brain behind it. Òun ló yẹ ká mọ̀ wípé ikú tó pa Mr. Tokunbo has to do with the heart problem ni wọ́n ní. If not for him, wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí wàá jẹ́ kárakára. So in that case, kó o kí Mr. Shiji dáadáa tó ń yọ ẹnu ewu tí o mọ̀ díẹ̀ rárá yìí. Irú ẹ̀ṣẹ̀ tó ṣe yìí tó mọ̀ kankan pẹ̀ ló ń gbé ẹlòmíì dé ọgbà ẹ̀wọ̀n tó dẹ̀ ń serve jail sentence. So please, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ gangan. Àwọn gangan ni olórí ẹ. And my advice to you, gbogbo ìrìnkúrìn tó ń rìn, máa jáde lọ́sàn-án, máa jáde lóru, Gbogbo ìrìn rádaràda lọ́sàn-án lóru tó ń ṣe káàkiri kò lè help ẹ. Gbogbo tó láǹdẹ̀ sí báyìí. Tẹ́ ẹ bá rìn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ kò ní ṣẹlẹ̀ sí ẹ. I hope you understand that. Thank you very much. Thank you.
Arábìnrin, alátẹ́lá yẹn ó nítumọ̀. Ọkùnrin tó yọ yín ní ewu lójú àlá yẹn, òun ló lè yọ yín nínú iṣẹ́ ìdọ̀tí tẹ́ ń ṣe yìí. Àǹtí, ẹ jáwọ́ nínú iṣẹ́ ìdọ̀tí tẹ́ ń ṣe kẹ́ má bàa parun.
Má ṣe mí lákìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Èṣù ló mú mi dẹ́ṣẹ̀. Ẹ ṣe pé mo fẹ́ràn rẹ̀.
Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Èṣù ló mú mi dẹ́ṣẹ̀.
Bàbá foríjì mi.
Ẹ ṣe pé mo fẹ́ràn rẹ̀.
Ìgbà ìmọ̀ mi nìyẹn.
Ìwọ Ọlọ́run, kí lẹ́ṣẹ̀ mi, dáríjì mi.
Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ.
Èṣù ló mú mi dẹ́ṣẹ̀.
Jọ̀wọ́ jẹ́ káyé mi gba ọ̀tun.
Ẹ ṣe pé mo fẹ́ràn rẹ̀. Ọlọ́run dáríjì mi o.
Ohun tá a fẹ́ni ṣe,
Dáríjì mi, àánú ni mo tọrọ fún.
àṣebó pẹ́ bóyá bó dọ̀la,
Gbàlà, ẹ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín.
yóò padà jẹyọ bó jẹ́ rere tàbí
Bíbélì sọ pé àwọn ènìyàn sì ń ṣègbè nítorí pé wọn ò ní Olúwa. Ẹ gba Jésù ní Olúwa àti olùgbàlà yín.
ohun tá a bá ṣe la ó bá.
Ẹ rí mọ̀dájú pé ayé yìí máa da. Ẹni tí ọ̀rọ̀ bímọ bímọ, ó ṣe kókó bọ̀dá. Ẹ wá síbẹ̀, ẹ máa rí ìyanu Ọlọ́run.
Padà wá
Ẹ wò bẹ́ẹ̀, àdírẹ́sì wà bẹ́ẹ̀.
Mo fẹ́.
Ṣaléwá Elébolo. Ojú mi ò gbúdọ̀ tàn mí jẹ náà. Ṣaléwá Elébolo, right?
Irọ́ o, mi sì sàléwé elébòlò mọ́ o. Ìgbà ìmọ̀ rẹ̀ ni tó ti yẹ yín. Sẹ́ni nísìnyí orúkọ mi ni ilé máa pè mí ní Sista Rebecca.
Sister Rebecca.
Bẹ́ẹ̀ ni.
Jesus, I'm sorry. Sister Rebecca.
Bẹ́ẹ̀ ni sà.
Wow. People change. Like, really?
Bẹ́ẹ̀ ni sà. Sẹ́ẹ̀rì, Ọlọ́run nílò ayé rin. Èsì ṣòro kí n lè gbé wá fún Ọlọ́run, òun la gbà yín. Tó ti yẹ yín bẹ́ẹ̀ ni. Torí òun lọ́ba àwọn ọba, òun lolúwa àwọn Olúwa, òun lọ́ba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Òun lọ́ba má fi ìkan gbà kan lọ́wọ́ ènìyàn. Tó ti yẹ yín, tó mo fẹ́ kí n fi ayé rin fún Jésù. Torí èsùn kan ká mú wáyé dẹ̀ sùn ká mú lọ. Tó ti yẹ yín, mẹ́ẹ̀ máa sọ jù bẹ́ẹ̀ ni lọ. Mo dẹ̀ gbàládùra pọ̀ Ọlọ́run ràn yín lọ́wọ́ kí n lè wá sí program kí mo fún yín. Tó ti yẹ bẹ́ẹ̀ ni.
Program again? Okay. Kò sí problem.
Èsì wa la màá máa retí rin.
Yeah, màá try láti wá.
Ọlọ́run wà pẹ̀lú rin, á wà pẹ̀lú family rin.
Sister Rebecca.
Rebecca. Bẹ́ẹ̀ ni. Kí ní nice day.
Ah, tẹ̀yìn náà.
Ìgbà Jésù gbọ́ ní orúkọ àti olùgbàlà rí. Òun ló lè gbà yín nínú ewukéwu kí n bá bára rí. Jésù ló lè ṣe é. Òun lọ́ba àwọn ọba.
Mo bẹ́ẹ̀ sọ olóòní gbọ́, mo tún bẹ́ẹ̀ sọ sọ pé òní gbà. Tí n bá tiẹ̀ wá sọ pé kó lọ mú ìyàwó wálé, tí n bá ní kọ́ mẹ́ni tó máa fẹ́ wálé ẹ̀jọ̀ ṣáṣáwó ni mo ní kọ́ ọmọ ìlọ mú wálé. Ah, torí mi ò rò pé mi àti ẹ jókòó aṣọ tí mo ní pé anything tó bá rí ní títì ní kó lọ mú wá. Tó bá ti ń di tóbi tí ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé èmi ni mo bímọ ìṣá, kí mo ti ń finú rògbà tí mo bímọ nígbà tó jáde láti abẹ́ mi tí wọ́n wá gbé káàkiri tó lọ bá mi wẹ̀, mo ti ń wo bó ṣe lè páàsì ẹ̀ tó fi wá bọ́ sí changing tàbí tó fi kó má jẹ́ pé wọ́n pààrọ̀ ọmọ ni, because ọmọ tẹ̀mí bí tí mo dẹ̀ bá sọ̀rọ̀ tí mo tọ́ kò ní wò sùsùsù kó jẹ́ pé táàgì nílé aṣẹ́wó ló ti máa sọ pé òun ti lọ mú yàwó nítorí pé mo ní pé kóun lọ fẹ́ yàwó. Are you mad? Are you crazy? Ṣé o kàn ní? Ẹjọ́ báwo ni mo ṣe tọ́mọ yìí tó ṣe wá di dìdìrì mọ́ mi lọ́wọ́ tó ti wá dìdàkudà that you cannot take one decision of taking a woman yourself, so I have to do it. Èmi náà ni mo tún bá tó ká kúkú ni mo ti mọ̀ ní kí n ti lọ mú ìyàwó wá fún ọmọdé jẹ́jẹ́ jẹ́jẹ́.
Má ṣe bí àwọn ará
Bóyá kò bá dà, bóyá kò bá dà, ọmọ yìí bá mi lórúkọ jẹ́, ṣíjí bá mi lórúkọ jẹ́.
But really, Ṣíjí, kí ni problem ẹ? Kí ló dé tó yẹ pé gbogbo nǹkan tí ẹ báyìí lódì lódì ló máa ń ṣe? O ò ní girlfriend gbà tó yẹ kó o ní. A tún kó lọ mú ìyàwó wá, ó lọ lé aṣẹ́wó.
Ilé aṣẹ́wó ló ah yes, I don't know.
Olóṣó for that matter. Kí ló ṣe ẹ́? Lè ṣe gbogbo nǹkan tí ẹ òdi ọwọ́ ni.
Ṣe mọ́mi, mi ò. I don't even understand what is going on anymore. I don't. Why must everything be about you both? I don't understand. Why? Ṣé ti fi ọjọ́ kan yìí ti consider feelings mi rí? Have you ever considered my feelings as your son? You don't. Ẹni kò lè sá, o lè sá. Ẹni kò lè Tọwọ́ ló tún jẹ́ kí lè ti fẹ́ kó lè ṣe. You said I should go and get a woman. I got a woman for you now. She's pregnant. All you can say Pregnant.
You raise your voice. Bring your voice down.
I just beg you, please. This is my life. And mummy ṣe mi ẹ sọ̀kọ́ fún yín lẹ́nu. Mo ti ṣe gbogbo ọtí fẹ́ kí n ṣe. I have done gbogbo tẹ̀sí fún yín lóbi ó dẹ̀ ti wá lóyún. Aṣẹ́wó ọ̀nà aṣẹ́wó. Please, I love her. Can you just accept that? I love her. She's all I want. That is it. Simple. Are you not my mother?
Ṣé tí mo bá ní pé kò fẹ́yàwó ṣíjì, ẹ ṣé ilé aṣẹ́wó ni mo ní pé kò lọ ni? Ẹ ṣé ilé aṣẹ́wó ni mo ní kò lọ? What are you talking? I'm talking about a woman tọkùnrin kìíní, ìkejì, kẹta, ọlọ́run ọmọ yẹn customer tó visit òun nìkan lójúmọ́ kan tí wọ́n ń dà á bẹ̀. Ìwọ náà dẹ̀ tún bọ́ síbẹ̀, o tún dá tiẹ̀ sí ọwọ́ ẹgbẹ́ ọmọ wáyé wá sọ fún mi pé ọmọ ọmọ tèmi sí. When I was talking about life, okay, how much sure that my life can ever be seen in that girl, because mi ò rò pé mo lè rí life mi yẹn lára lọ tó lọ fún wáyé. I am talking about so ọmọ ẹ̀ má ba life mi, má padà bá life mi jẹ́ bí ṣe sọ yìí o, má padà bá life mi jẹ́ bí ṣe sọ yìí o. Àti báwo ṣe fẹ́ pa aṣẹ́wó pé àwọn ọmọ tó bí ọmọ tèmi ni? Are you kidding me right now?
How are we even sure wípé òun ló fún ọmọ yẹn lóyún? How we sure?
Àbí ládùúrú customer, ládùúrú customer.
See, Mom, ṣe ẹ ti sọ̀rọ̀ because I'm not going to sit here and allow you speak ill of my wife. I won't.
Wife?
I am just done here. I am done.
Get out! You are a fool! Animal! Mọ́mí, ẹ bá sọ̀rọ̀ because tí n bá handle ẹ̀, tí mo bá man handle ẹ̀, máa ṣe léṣe.
Ọmọ mi tó ti mú obìnrin yẹn ṣá.
Ọ̀rẹ́, kí ni mò ń gbọ́? Etí mi ti kún. Mumsy complain, ẹ̀gbọ́n ẹ̀ náà complain lórí kí ni? Lórí ọkùnrin tó ń fẹ́ Ṣaléwá. Ẹ́ ó ti gbá mi sọ̀rọ̀ lórí girl, àmọ́ bó ṣe ń lọ ní ìgboro pápá girl pàjá ni girl náà, she's very loose. Ọmọ tó jẹ́ pé ìwọ gan ti sọ fún mi nípa ẹ̀, tó jẹ́ pé mi tẹ̀lé sọ́nà pàjá ni, òun ló fẹ́ fi ṣaya, òun ló fẹ́ gbé sílé. Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀. Mo máa ń bá mi sọ̀rọ̀ náà, mo dẹ̀ máa ń gbọ́ sí ẹ lẹ́nu. Báwo ni màá ṣe máa ń bá ẹ sọ̀rọ̀ tó ní gbọ́ tèmi? It's not right. Let's do things in the right way. Look at me today now. I listen to my parents. Look at everything. Look at all I've acquired in a matter of short while. Kò ṣe making me now. Mo mọ nǹkan táwọn èèyàn ń sán gbòòrò. Ẹ̀ ó ṣoògùn owó ni, ọmọ yahoo ni, kíní kan kíní kan. But it's not so. It's my mother's prayer. Mo dẹ̀ ń gbọ́ràn. Ṣíjì, you can do this. Listen to them. Do what is right. They know what's best for you. Uh-uh. I know you are going to do something right about this. Do something right about this. And I'm trusting you.
Ẹ ọ̀gá, ẹ àwọn tó fẹ́ ra mọ́tò ẹ Lexus yẹn, so wọ́n dúró dè ní ọ́fíìsì.
Okay, come for me 2 minutes. I'll be through now. Ẹ ṣé gan. No problem. So Ṣíjì, bí ṣe ń sọ lọ, it's not supposed to be so. Mo ti gbọ́ ti parents mi and I'm doing very fine. Ìyá yín ọ̀run yẹn ni o. Àbọ̀rọ̀ ní tá a bá sọ fún ọlọ́lúàbí, ó ṣe kí ni? Ó ṣe kí ni? Pàdé mi.
Ohun tá a fọ́ni ṣe àṣebó.
Fúnmi, Fúnmi, hold on now, ní sùúrù now.
Kí ló ṣẹlẹ̀ gangan? What is your problem? Why tó ń tẹ̀lé mi kiri? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Do you know me?
Really?
Yes, really. Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé o ti dé gbogbo level báyìí? I said I'm sorry.
Sorry about what?
I am sorry. I'm sorry for everything. Má bínú. Mo mọ̀ pé if you're angry right now, èmi mo fọwọ́ ra mi fa because I have treated you with such disdain. I'm so sorry. Má bínú, mo ṣáà ti ń bẹ̀ látàárọ̀. Má bínú.
Story, that's what you say all the time. Bó ṣe máa ń ṣe nìyẹn tí wàá tún padà lọ máa ṣe gbogbo òṣì tó ń ṣe. I'm not interested. Just leave me alone.
I am so sorry. I am so sorry. See, okay, right now, what do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ láti jẹ́ kó mọ̀ pé I am never going back on my words? I was so stupid.
I don't want you to do anything. I don't want you to do anything. Ṣáà fi mi sílẹ̀. Jẹ́ kí n máa bá tèmi lọ.
Please now, mo ń bẹ̀ ẹ́ nígbà ìmọ̀ ní now, gbogbo ayé, I don't know what was going on with me. Mi mọ nǹkan tó ń ṣe mí lọ́pọlọ, ó dà pé mi, ó dà pọpọlọ mi lọ, mi understand, má bínú. Right now, I'm ready to make amends. I'm so sorry. Okay, kí ló fẹ́ kí n ṣe? See, right now, if you tell me anything tó bá fẹ́ kí n ṣe láti jẹ́ kó mọ̀ pé I am never going back on my word, I'm ready to do it for you.
Are you serious?
I am serious.
Because mi ò trust ẹ rárá ni. I don't trust you.
I know, Momo, but right now, I am ready to go on a very serious journey with you.
Okay. Just that the only thing you can do to assure me is to barely engage me.
Engage?
Yes.
Engage?
Mm-hmm.
Then, can we do it right now? Like, can we do it right now? See, let me just tell you something. If that is going to magic I am serious for you. I can go out and get you a ring, and I'm going to do that right now On my knees, I'm ready to do that.
Are you serious?
Yes, I am ready. See, mi ò mọ̀ nǹkan bí orí mi ò pé ni mi ò understand, but right now I have diamonds with me. So why tí ma ṣe máa settle láti máa wá stones up and down? So I'm so sorry. Now I am ready to do anything for you. Yes, I want you to be my wife. Are you sure?
Má ṣe mí la kìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Má bínú ọ̀rẹ́, mo mọ bọ́rọ̀ ọ̀gá ṣe rí. Tó bá ti rẹ́jọ́ báyìí, wọ́n máa dáyọ̀ dúró, má bínú jọ.
Dọlápọ̀, mo dẹ̀ ti ń dúró síbí ìbàdí ẹ̀ látàárọ̀.
Ò ní bínú jọ, má bínú ọ̀rẹ́ mi.
Mo ṣàwọn pé kí ló ń ṣe, kí ló wá lè tó yẹn. Kò sí wàhálà, ṣá wá lè máa lọ sí.
Ó yá.
Ká máa lọ.
Ó yá, já lọ.
Ẹ bọ̀ ó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nípò rí anything.
Ẹ mọ̀ nǹkan tó wọ̀ kúrò látàárọ̀ náà ni mi ò rí nǹkan kan.
O ò rí lè nà.
Irọ́ ni. Ta ni?
Ring, I am engaged.
So?
Hey, guess.
No, for real.
Guess, guess, guess.
Ọlọ́run, mi ò lè guess. Ta ni?
O lè guess. Ṣé jẹ́ kí n help her out? Ṣíjẹ.
Irọ́ ni.
I'm serious.
Hey, apẹ́kó tó jẹ́ òní jẹ́ bàjẹ́. Fún mẹ́rẹ́. Báwo ló ṣe ṣe?
Mi ò mọ wo, ó kàn déédéé wá ní ẹ kí n forgive òun, òun ti ready láti wà serious, òun kí n má bínú. Mo ní èyí ṣé ló ní àbó òótọ́? Ó wá ní òun máa engage mi, ló bá gbé mi lọ. See what he bought.
Òrùka dé.
Ló bá propose.
This is huge.
He proposed right there.
Congratulations. Congratulations, Danny. Ẹ jọ̀ọ́, ìgbà wo là ń ṣe ń sìn? I can't wait.
Àti ìmúdé.
Mo fẹ́ best.
Àti ìmúdé.
Ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́. Eléyìí yóò gbúdọ̀ lọ mọ́. Ẹ má jò pẹ́. Congrats, my darling. Congratulations.
Thank you, baby.
Hey, Olúwa Já lọ, já lọ, gbogbo fàájì ló kú báyìí.
Ká máa lọ. A máa máa plan o.
Hey, Ọlọ́run ṣe tèmi náà.
Ìgbà ìmọ̀ mi nìyẹn, ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀, jọ̀wọ́ jẹ́ káyé mi gbà ọ̀tun. Òun tá fọ́yín ṣe.
Ṣé ò bínú pé mo pẹ́ ṣá?
Àpẹẹrẹ àbínú tó mọ̀ pé inú tráfíkì náà ni àá sí òun mẹ́sẹ̀ bínú.
Kò tí wọ́n ṣe traffic, mo ní láti lọ sọ́nà.
Ọ̀hìn jókòó.
Kì í ṣe. Ṣé Ṣaléwá?
Sá.
Mi ò fẹ́ kó rí mi bí èèyàn burúkú. Mi ò ṣàṣe burúkú sí ẹ rí.
Àìrọ̀ yìí ṣe burúkú o, ojú ẹlẹ́dàá rí tó.
Mo kàn fẹ́ kó understand pé nǹkan tí fẹ́ ṣe yìí àbí nǹkan tí fẹ́ sọ yìí kò ṣe nǹkan tó wá láti inú ọkàn mi, but mo ní láti ṣe because àwọn kan wà tẹ́ pé èèyàn lè change ohun tó ti ṣẹlẹ̀. Ṣé rí ọ̀rọ̀ oyún náà yìí?
Ṣé ọmọ rẹ̀ à?
Ó ní jọ máa lọ ṣe.
Kí ni sọ?
Máa ṣe ní sẹ́. Because ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti ṣàwọn nǹkan sẹ́yìn. Ó jẹ́ wípé àwọn nǹkan wà tó lè change mọ́, téèyàn ò lè change, ó ti pọ̀ jù. So àwọn ìdojúkọ kan tó dojúkọ mí tẹ́ pé ó ju agbára tèmi gan lọ kò lè jẹ́ kí n lè tẹ̀lé nǹkan tó wù mí látọkàn mi, because truly mo love it, but I'm so sorry to do this. Sorry, this is like 40K, if I'm right. Kò try láti lọ get rid ti get rid oyún yẹn, then kò fi tọ́jú ara ẹ̀, and tó bá dẹ̀ feel pé ó kéré àbí kò tó, just let me know. Send details ẹ̀ sí mi, I will do the needful. Màá send owó, máa fi tọ́jú ara ẹ̀, but I just want you to forget this. It is over. I cannot continue this. Mo ti jókòó, mo ti rò dáadáa, mo ti rí pé ó máa affect èmi gan fúnra mi. Ṣaléwá, now you are Rebecca, but Ṣaléwá, it's just too, it's something I cannot change. I'm so sorry. Ṣùgbọ́n, have a nice
Ohun tá kò ní ṣe, àṣẹ bó pẹ́ bóyá bó dọ̀la, yóò padà jẹyọ, bó jẹ́ rere ni tàbí ibi, ohun tá a bá ṣe la ó bá o. Ìyá oyún adún padà wájọ́ ní lọ fẹ̀lifẹ̀li.
Ìyẹn ogún ọdún padà wájọ́ nílọ fẹ́lifẹ́li. Ohun tá fóní ṣe ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Má ṣe mí lákìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún. Bàbá foríjì mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀. Jọ̀wọ́ jẹ́ káyé mi gba ọ̀tun. Ohun tá a fọ́ni ṣe, àṣebó pẹ́ bóyá bó dọ̀la, yóò padà jẹyọ, bó jẹ́ rere ni tàbí ibi, ohun tá a bá ṣe la ó bá o. Ìyẹn ogún ọdún padà wájọ́ nílá fẹ̀lifẹ̀li. Ìyẹn ogún ọdún padà wájọ́ nílá fẹ̀lifẹ̀li. Ohun tá a fóní ṣe ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Má ṣe mí lákìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún. Bàbá foríjì mi.